Láéláé ni yóò máa bẹ. Mo ní kò lè gbèsè, ẹ lè parẹ́, kò lè gbé, ẹ lè parẹ́ òye. Títí láéláé ni yóò máa bẹ. Bí òjìji lórí yóò máa tán ní lẹ́yìn lọ́ní níbi.
Wọ́n fẹ́ gbọ́ gbogbo ohun tó ń bá mi sọ látijọ́ ẹ̀ tí mò ń ní nísìnyí o, mo ti wá ní.
Ó ti gbà.
Mo ti gbà.
Kàbílà, ó ti gbà fún mi. Wo Kàbílà, ọlọ́wọ́ mi wà á gbọ́dọ̀ wa. Òyìnbó ṣe gbádùn sìgá.
Àlàyé mi, sìgá nìkan kọ́ lóyìnbó ń gbádùn. Òyìnbó ń gbádùn ọtí, ọtí ń gbádùn kìíní yìí náà.
Kábíkábí, I love you.
Èmi náà nífẹ̀ẹ́ rẹ.
Àmọ́ Kàbí, ń ṣe ń bẹ́ni kí n mu ọtí.
Ọtí ló kéré jù.
Mo fẹ́ mutí.
Adẹ́lì.
Bàbá.
Ó fẹ́ mutí.
Ọtí ló kéré jù.
Lọ sí òde Asamanda.
Nísàlẹ̀.
Lọ gba ọtí tó tutù wá fún.
Gbé bọ́ọ̀lù ẹ̀.
Má pẹ́.
Yàrá ibẹ̀ bọ̀ tí olórí ìdí ó yà wèrè ni.
Mo fẹ́ mutí.
Má pẹ́ o. Ọlọ́ àdúgbò tí yàrá lè darí rè. Ọlọ́ sálẹ̀ ọ̀gá.
Níbo? Ta ló lórí burúkú ọ̀gá? Ta ni? Ta ló? Ta ló wá? Ta ló gbẹ́ létí nu wọn? Bọ́ ṣé wọ́n náà sọ pé ó gbà létí?
Bàbá, èmi kọ́ o.
Ìwọ ló sọ pé ìwọ náà ló di nǹkan sínú kó gbà létí.
Òun kọ́, òun kọ́.
Ọ̀hún Ọ̀hún lọ́lọ́.
Mi ò fẹ́ wà lámúrí. Mi ò fẹ́ wà lámúrí.
Ọ̀hún.
Ta ló sọ wípé ó gbá ẹ létí? Kéré gbè tó gbá mi létí nílé.
Ṣé mi ni kì í gbè?
Ojú mi náà ló ṣe sọ pé ṣé wọ́n lè kéré gbè. Ìwọ ni wọ́n sọ pé ó sọ wípé ó sọ pé ṣùgbẹ́nu ẹ̀. Ìwọ náà sọ pé ó sọ wípé bó ṣe lè wù kó kéré tó wípé champion ni ẹ. Níbi tẹ́mi wà ló sọ pé champion ni wọ. Ó dà, mo ti dúró wájú ẹ̀ báyìí, èmi mú rírè, mo fẹ́ wo bó ṣe kéré tó tó fi jẹ́ champion. Gbá mi ní etí.
Múri, mi ò lè gba ẹ létí torí ìwọ kọ́ ló ṣẹ̀ mí. Ẹni tó ṣẹ̀ mí mo ti bá.
Ó dẹ̀ jẹ́ kí n wá ṣẹ̀ báyìí. Kò ní dá fún yàrá kú yàrá yàrá yà ẹ̀. Ẹ mo ṣe.
Múri, mo fún ẹ níyẹn ni.
O fún mi níyẹn. O ṣe, mo dúpẹ́ lọ́wọ́ ẹ. Kò ní dá fún yàrá.
Múri, mo fún ẹ níyẹn.
O ṣe, mo kò ní dá.
Múri, kò ní dá fún ìyàwó náà.
Ìyá tèmi. Ìyá tèmi. Ìyá tèmi. Ebi wọ́n bá sọ. Bọ́ báyìí. Bọ́ báyìí. Bọ́ báyìí. Tó o bá yè, tó o bá yè, lọ sọ fáwọn tó kù ẹ pé múrí ló bá dọ̀ wọ́n.
Ta ló sílẹ̀? Bàbá, ta ló sílẹ̀? Alẹ́ yìí náà, kí ló bá kí n kú yóò wáyà bá? Ta ni?
Bọ́dá Múrí ni. Bọ́dá Múrí ni.
Káde fi múrí lẹ́nu, tí káde ọkọ rẹ̀ sí bàbá náà.
Gìràgìrà kọ́ o, ẹ ṣe jẹ́jẹ́, jẹ́jẹ́ ló láyé. Gìràgìrà kọ́ o, gìrìgìrì kọ́ o, gìràgìrà kọ́ o.
Iṣẹ́ èèyàn gbélé èèyàn kó fọrùn rọ ni pẹ̀lú gbogbo wàhálà báyìí, ṣé mi ò ní sá kúrò ń lu ìtorí Ọlọ́run? Ẹ ti ẹ̀ dúró ná, ṣé mo sọ fún yín pé mi ò gbọdọ̀ rí ìwà àti Múrí? Mo ní mi ò gbọdọ̀ rí, mi ò fẹ́ rí àṣepọ̀ àwọn àti ẹ̀.
Mi ò lọlé wọn náà.
O ò lọlé ẹ̀. Báwo ni ṣe sọ pé wọn ò rí ìwà àti Múrítàlá ipò ẹjọ́ fi gò fọ ọmọ kan lórí?
Ọ̀nà ni wọ́n ti pàdé mi, wọ́n dẹ̀ ṣàlàyé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ fún wọn, wọ́n dẹ̀ tẹ̀lé mi lọ sí ibi tí nǹkan ti ṣẹlẹ̀.
Ẹ gbọ́rọ̀ burúkú. Ṣé mo sọ pé kì í ṣe wa àti ẹ̀?
Nígbà tó ṣàlàyé ọ̀rọ̀ fún ẹ, wá jọ lọ síbẹ̀, ẹ wá jọ mọ́mọ́ lọ́mọ, ẹ fi kò fọ orí ẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Mi ò fẹ́ wàhálà Múrítàlá. Mo máa sọ fún wọn ọmọ yìí, mo máa sọ fún wọn, mo sọ fún ẹ ní wọ́n ló lé lọ, wọ́n ló lé lọ, onílànà ọmọ wọ́n ló lé.
Láìsí ìwà kò sóhun kan náà, láìsí ìwà òfò ni wá o. Gìràgìrà kọ́ o, gìrìgìrì ò rán o.
My good people on Instagram, welcome to my Instagram page. I'm about to start another production, and as a PM of this production, you can see my crew members, they're already setting their equipment. Gbogbo ẹ̀ ló ti ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. This is my able continuity man. I can see one of my good actress doing her rehearsal there. Lovely. Say hi to them. See my set designer.
Yeah.
Oh my God.
Hi.
Hey, everybody out there. You can see. Wow. You can see them. I have somebody tẹ́ pé gbogbo yín fẹ́ mọ̀. Èèyàn pàtàkì. Ẹ tó yẹ pé gbogbo èèyàn ló ń wá ń gbé kó ṣà wà nínú fíìmù wọn. Somebody with a great talent. Mo sọ pé ẹ̀mọ ẹni yẹn lè fẹ́ mọ ẹni yẹn báyìí. Somebody tẹ́ pé gbogbo èèyàn ló ń wá bó ṣe máa wà lórí set wọn. Èèyàn pàtàkì ni wọ́n. I'm introducing to you Mr. Lawrence Solanke. Ẹ bá mi ṣe three gbosa for Mr. Lawrence Solanke.
Gbosa! Gbosa! Gbosa!
Mr. Lawrence, say hi to my people. They are trying to say hi to you, my Instagram people.
Please, please, what rubbish is this? Ah, PM ló dẹ̀ pé ra ẹ̀. Where is your director?
Mr. Lawrence yẹn, ọtí heart lọ́wọ́ nìyẹn o. Ẹ má worry.
No, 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 no. I'm tired of all this bullshit. Wáṣọ tí costume ẹ̀ fún mi, gbogbo ṣe ń gbogbo yẹn ẹ̀ wà capable. PM ẹ̀ gbọ́ tó pé PM gbogbo ṣe rí continuity. What sort of rubbish is this? I'm tired of this bullshit.
But this is not fair. Tell them ọkùnrin lórí live lórí Instagram. It's not good o.
And so?
Ilẹ̀ ń pọ́n ilé ni. Jẹ́ mi ní kẹ̀kẹ́ wo àwọn èèyàn bẹ́ẹ̀. Kò dà náà. Tó àgbẹ̀ director lè fẹ́, no problem. Director! Ọ̀fẹ́ rí yẹn máa bọ́ sálẹ̀ o, nítorí tó yà máa kó tí ì dé, a lè máa shoot lọ bẹ́ẹ̀ o.
Ọ̀gá o. Wọ́n pọ́n náà lè kó dẹ̀ gba kí ni ó di wàhálà.
Wọ́n ní ẹ̀wà important ẹ̀yin kúrú.
Kí la fẹ́ ṣe?
Ẹ wà ní ṣọ́ọ̀ṣì.
Ọlọ́run ti kọ́ tiwa bẹ́ẹ̀.
Òun ni ò máa wà important.
Bẹ́ẹ̀ ni òun ni o.
Àwa wà important.
Àwa yes.
Yes.
Yes. Ọ̀gá ni mí ní department mi o. Mo máa halẹ̀ mọ́ mi rárá bó lè bá fa gan.
Ẹ mo ń gbọ́rọ̀ ẹ̀.
Sir, ta lẹ fẹ́ kó play lead role iṣẹ́?
Lawrence Solanke ló wù mí kí n lò. Ó báwo ni? Because òun ni àwọn èèyàn ń fẹ́ láti wò lásìkò yìí.
Iṣẹ́ ti bá sọ̀rọ̀ sir.
Iṣẹ́ tiẹ̀ ni as a production manager, wọ́n ní kí o pè kó bá ń bá sọ̀rọ̀.
Sir, yàtọ̀ sí pé owó ẹ̀ wọ́n, akọlọ́rọ̀ sì pọ̀ jù. Wàhálà tó máa ń fún àwa PM ṣe ní location kò ń ṣe kékeré rárá rárá.
Ìwọ máa wò yẹn, ojú ẹ̀ lèmi nídìí láti fi tayà ní arena. Ṣòdìbọ́?
Sir, mi bá sọ pé bóyá kí n fún yín ní nọ́mbà ẹ̀ kẹ́ ẹ pè kẹ́ ẹ bá sọ̀rọ̀, torí ó máa fẹ́ tijú yín gẹ́gẹ́ bí àgbà ọ̀jẹ̀ tẹ́ ẹ jẹ́ nídìí iṣẹ́ yìí.
Ok. Lawrence Solanke to the call. Báwo ni? Ṣọmọ tó ń sọ̀rọ̀ ṣá? Ààrẹ tíátà fún gbogbo Yorùbá land ló ń sọ̀rọ̀.
Oh, okay sir.
Ṣó wa pa?
A dúpẹ́ fọlọ́run sir.
Olúwa ṣeun. Ẹ mo fẹ́ kó bá mi ṣiṣẹ́ kan láìpẹ́ yìí ni. Yeah.
Well, tẹ́ bá fẹ́ jẹ́ kí n feature nínú movie yìí, ẹ máa ní láti send script sí manager mi.
Ah.
So Tí n bá wo script yẹn tí mo dẹ̀ like ẹ̀, ìgbà yẹn ni màá ṣe consider yín bóyá mo máa act nínú ẹ̀ or not. After that, màá wá fún yín ní date tí mo máa ráyè.
Ah, ok, mo ti gbọ́. Ẹ máa pẹ́ padà.
Oh, all right.
Ọlọ́run bá gbáyé lé ẹ lọ́wọ́, rọra ṣe o. Bàbá pé ìgbà yìí ní tirẹ̀, hey, rọra ṣe. Yéé ṣe bí gẹlẹtẹ tó tó nǹkan tó mi fì. Tóró ń gbogbo làkókò ń bẹ fún yé. Báyé bá ń yẹ ọ lé ní máyọ̀ láyọ̀.
Irú nonsense wo ni dé báyìí? Èmi ààrẹ tíátà.
Báyé bá ń yẹ ọ lé ní yé.
Wọ́n máa gbọ́ irú wọ̀sí wo ló kàn mí. Wàhálà mi ò rí rẹ̀ láyé mi.
Kí ló sọ sà?
Ó ní kí n send script manager òun, kí manager òun kà á, manager ṣe wà gbé aṣọ́dọ̀ ẹ̀, òun náà kà á, á ṣe wàá ògbéyàwó lè bá mi ṣe iṣẹ́ yẹn, mi ààrẹ tíátà.
Mo ní ìgbéraga ẹ ti pọ̀ jù.
Ó sọ bẹ́ẹ̀ náà.
Stardom ti kú sí ní orí. Èmi ò bá ní pé kẹ́ jẹ́ ká pe ẹlòmíì tí kò ní fún wa ní problem rárá.
Anyway, ó better kẹ́ lọ sọ fún un, tó bá ń bá báyìí lọ kò lè pẹ́ kó ṣe lọ bẹ́ẹ̀ lọ ṣíwájú ẹ̀ ibi tó bá lé ayé wọn dé.
Gíragíra Jẹ́jẹ́ ló láyé.
Ọlá jẹ́ ká tútù.
Ipòkípò tó bá wà, máa rántí páwọn kan ti wà
Kí ló wá ṣe ẹ náà? Ó dẹ̀ da lọ́mọkùnrin báyìí, kí ló ń ṣe ẹ? Ìwọ ló pẹ́ẹ́tò yìí. Ó pẹ́ẹ́tò, gbogbo ojú ẹ dùn wò, kò sóbìnrin tó máa rí ẹ tí ò ní sọ fọ́mọ ló wà yìí. Kò sẹ́ni tó máa rí ẹ tí ò ní sọ pé àwọ̀ ọlá máa padà wà lára ẹ ní future tọ́lọ́wọ́ bá jẹ́ kó kú ní kékeré. Gbogbo ojú ẹ ló pẹ́ẹ́tò yìí, wà á dẹ̀ máa dérẹ̀ ẹ mọ́lé. Kí ló tó jáde?
Bọ̀dá Múrí, Bọ̀dá Múrí, ṣé rí, Yorùbá ló dájú o.
Wọ́n gbẹ́ni sọ ìjà rẹ̀ tí mo sọ fún ẹni pé kí ló tí mi ò rí ẹni fẹ́sìkì wa.
Sá.
Ó wá sí fẹ́sìkì mọ́, ó wá sádùúgbò wa mọ́.
Fẹ́sìkì? Kí ló ń jẹ́ fẹ́sìkì?
O ti gbọ́ mi tí mo yè sọ, o ti gbọ́ mo yè sọ, tó bá ìkàwé débẹ̀ ni kò bẹ̀rẹ̀. Kò yẹ wàá má béèrè lọ́wọ́ àwọn tó bá mọ̀ ní fẹ́sìkì àdúgbò ló ń jẹ́ bẹ́ẹ̀. Níbi tẹ́rọ bá pọ̀ sí táwọn èèyàn gbé, fẹ́sìkì náà ń pè. Tó bá tún wá jẹ́ pé àdúgbò tó jáwọ̀ nú ra wọn, kò yẹ tí street kan wà lẹ́yìn, tí bí abí irú ẹ̀mí àwa lẹ́yìn, tó bí abí irú owó wà wájú, wàá pè ní fẹ́sìkìs.
Ṣe rí, bọ̀dá mi Múrí, tẹ bá fẹ́ sọ Yorùbá, kẹ́ sọ Yorùbá. And besides, ṣe rí, Yorùbá ló dùn jù lẹ́nu yín, Yorùbá gangan òun ló dùn jù lẹ́nu yín.
Ìbéèrè tí mo béèrè lọ́wọ́ ẹ̀ ni kò sọ, ó ò lè gbòyìnbó tó wà lẹ́nu mi kúrò, ẹ má dọ́pọlọ èèyàn ru ni. Èmi mo ju ẹ lọ, èmi ni máa kọ́, ìwọ kọ́ ló máa kọ́ mi. Gbogbo pistol tó ti wà ní brain mi, ìwọ kọ́ ló máa yọ kúrò.
Bọ̀dá Múrí, pistol wà ní brain
yín? Ó wà bẹ́ẹ̀, tí ò bá sí nínú brain èèyàn kankan, èèyàn ò lè ga.
Ṣe rí, ẹ jẹ́ n sọ fún yín.
Mọ́mí ẹ
Màámi ló ti àwọn gbogbo ló ní kí n má dẹ̀ wá sọ́dọ̀ yín mọ́. Àwọn ló sọ bẹ́ẹ̀ o.
Màmá ẹni kò má wá sọ́dọ̀ mi mọ́, ó rẹ̀ yẹ ẹni. Àbí kí ni?
Ó rà àǹtí yín.
Orí ẹ̀ ò pè ní. Ṣé wàá bàjẹ́ bá wà máa lóra àti tèmi àti tèmi ló rẹ̀. Ìyá ò fẹ́ kó soríire ni o. Tí ìyá bá lé ẹ lọ́dọ̀ mi tó ní pé kó má wá sọ́dọ̀ mi, kò fẹ́ kó soríire ni o. Torí pé gbogbo wa tá a kóra wa jọ lọ́wọ́ ẹ̀, kò sí bó ṣe máa wù kó rí. A máa padà soríire ni o. Caucus of the successful dead people ó ní gbogbo wa wà o. Bẹ́ẹ̀ ni, I will be one of the dead people tó máa soríire ní country. Jẹ́ ká máa bọ̀ lọ́dọ̀ mi, tó bá pẹ́ tó bá yá òun máa wá máa gbọ́dọ̀ mi náà ni. Àjọ máa wà nínú àwọn dead people tó máa soríire.
Èmi ò ní sí pẹ̀lú dead people. Ṣé ìmọ̀túnmọ̀ dead people ni?
Kí ló ń jẹ́ dead people?
Àwọn èèyàn tó bá ti kú ló ń pè ní dead people náà.
Ọlọ́run ò ní jẹ́ kémi kú, Ọlọ́run ò ní jẹ́ kémi rírú ẹ̀. Òní caucus of successful dead people. Ń dáwà kú nìyẹn. Àwọn èèyàn dẹ̀ ń soríire ń bẹ̀. Wo bí ó mọ ká mọ ti bí ká mọ tó fi bí ọdún 2 jù mí lọ, ó ti wà lẹ́kọ̀ọ́ sí. Ó dẹ́kọ̀ọ́ tá ẹ̀ dẹ́kọ̀ọ́, oṣù kan tó dẹ́kọ̀ọ́ wọ́n gbé bàjáàjì fún ni. Ìyẹn ọ̀kadà. Inú irú ìwọ tó ìkéré ìwà wá jọyìn irú bẹ́ẹ̀.
Ẹ máa sọ Yorùbá, ẹ máa sọ Yorùbá, ìtẹ́ ìsọ yìí dead people.
Ṣọ́ọ̀kú òun embarrass mi ni.
Wọ́n tún sọ mi.
Tó bá sọ pé kí n máa sọ Yorùbá, ṣọ́ọ̀kú òun embarrass mi ni. Ṣọ́ọ̀kú túmọ̀ ẹ̀ nìyẹn. Kò sí wàhálà. Kò sí wàhálà.
Múrí, Múrítàlá, kí ló wá ṣe ń bí? Mo ní kí ló wá ṣe ń bí? Ṣé mi sọ fún ẹ kí ni?
Kájọ gbọ́ lọ́ọ̀ tóbi o.
Kájọ gbọ́ lọ́hùn tóbi.
Ẹ̀yin náà ni mo dọ́gbọ́n lórí, mo ti béèrè lọ́wọ́ ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pẹ́yìn dà.
Ṣé kò rẹ̀? Ọjọ́ wo lọ sí mọ́sálásí tó wá ní ẹ jẹ́ kájọ gbọ́ lọ́hùn tóbi ń bí?
Èmi ò lọ sí mọ́sálásí wa tí mo máa ń lọ yẹn mọ́ o, àfàwọ̀ ọ̀fẹ́ láǹtì.
Ṣé o rí pé àwọn òyìnbó lórí burúkú tó fi ba ayé tèmi náà jẹ̀jẹ̀ ni àfọ pàláǹtì?
Kò fẹ́ láǹtì tó ní mò ń sọ gbogbo àwọn mọ́ṣáláṣí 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 tó kù, òyìnbó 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 náà fi ń pèrún. Ó ní mo sọ fún ọ pé kóun náà lọ síbẹ̀, kóun náà lọ mọ bó ṣe máa fẹ́ láǹtì dáadáa. Mi ò lọ bẹ̀ mọ́, chọ́ọ̀chì kan mo dẹ̀ lọ sí o.
Ṣọ́ọ̀ṣì ló tún lọ.
Tí n bá dẹ̀ dé chọ́ọ̀chì yẹn, tí n bá tún wò wọ́n, táwọn náà bá tún fẹ́ láǹtì, màá tún kú òun bẹ̀.
Ìgbà tó wà lọ sí mọ́sálásí mọ́, Tó wá sọ fún mi pé ẹ jẹ́ ká jọ gbọ́ lọ́run tóbi, ibo ló tún ti rí yẹn gbọ́?
Ìtumọ̀ tí mo tẹ̀lé tẹ̀lé ni mo jù fún yín, ó dẹ̀ yẹ kẹ́ ẹ tú ẹ̀ bá.
Onírádàradà nìyẹn. Wo, gbogbo yẹn ò tiẹ̀ kan èmi. Mo ti sọ fún ẹ pé má wá sí bíbá ẹ̀ mọ́, má wàá báyé ọmọ mi jẹ́, báyé tiẹ̀ ṣe bàjẹ́. Ṣé òun ẹ̀pá yẹ ti bàjẹ́ ni? Gbogbo nǹkan tó ń ṣe nínú ìlú yẹn, èwo ló dá ń bẹ̀ tó ń ṣe? Tó má máa dé ibà, múrí ni o, tó bá dọ̀hùn, múrí ni. Ṣé wọn nìkan ṣo ni? Ah, ṣé torí ó jẹ́ àbúrò mi náà ni gbogbo wà orí burúkú tó ń hu yẹn? Ó dà, má dé bíbá ẹ̀ mọ́, má wàá báyé ọmọ mi jẹ́.
Èwo lọ́rọ̀ sì tẹ́ ń sọ jáde lẹ́nu? Ayé ìta ló bàjẹ́. Ẹ má sọ pé kí n má wà sí fọ́nbàdì yín mọ́. Ẹ má ní kí n má wà sí fọ́nbàdì yín mọ́, kí lẹ mí?
Fẹ́ńbàdì, irọ́ ló fi yẹn pa. Mi ò gbọ́ yẹn rí, mi ò gbọ́ rí, mi ò gbọ́ rí. Gbẹ́nu òṣì sọ́hùn, gbẹ́nu olórí burúkú sọ́hùn, kí ló dé?
Irú tẹ́ fi lè ní kí n má wà sọ́dọ̀ yín mọ́, òní kí n máa lọ sọ abẹ́ bíríìjì tàbí kẹ́ ẹ kúrò bí kẹ́ ẹ máa lọ sí junction. Àmọ́ tẹ́ ẹ báyìí nílé tí mo dẹ̀ mọ̀ pé inú ilé kan lẹ́wà tẹ́ yìí ń gbé.
Ọmọ ọ̀rọ̀ ṣe máa lọ sábẹ́ gọ́tà.
Kò sẹ́ni tó lè sọ fún mi pé kí n má wà bẹ́ẹ̀ mọ́ o.
Ẹ ọ̀ Sodiq, ó yá, wọnú ilé lọ.
Tó bá bí ìyá ẹ̀ dáa, ìyá ẹ̀ tó dúró yìí, tó bá bí ìdá ìwọ dìde kó wọlé.
Múrítàlá, èmi màá ní mò ń sọ̀rọ̀.
Èmi ò kẹ́yìn lẹ̀ sọ. Jọ́sọ̀ ìjà wèrè ni.
Ṣọ́ṣọ́ fẹ́ pa ọmọ ni.
Hey, àǹtí mi, àǹtí mi, àǹtí mi, pẹ̀lú nǹkan tẹ̀ ṣe yìí, máa bá ìtì yín létè. Máa bá ìtì yín létè.
Ó yà ń parí òòyà.
Kí ló dé ní ọmọ lọ́dọ̀?
Mo ní kó mọ́ máa lọ. Ó yá Sodiq, kò kọjá sínú ilé.
Ọmọ òní kò kọjá sí bọ́sì pa orí ẹ̀ ò pè. Mo ní kó má lọ, ìwọ̀fẹ́ wọlé. Àbọ̀ sí eré ni.
Múrí, múrí.
Mo kọ́ ohun tó ní ẹ̀mọ́ kò ní wọn ò pè.
Múrí, kí ni mo yẹ kó yẹ wọnú ilé, wọnú ilé. Ah, kí ló ṣe é kankan náà?
Ìyá ẹni kò wọlé.
Ṣé ọ̀rẹ́ o?
Ìwọ náà sáré wọlé bí o. Àbí?
Bí àgùntàn ni.
Kò sí wàhálà, kò sí wàhálà. Mo ti rí nǹkan tẹ́ ẹ fẹ́ ṣàyè ọmọ yìí. Ẹ fẹ́ kọ́mọ yìí wà nínú kákọ́sì àwa successful day people.
Kí ni?
Àbí nǹkan tẹ́ ẹ sọ́kọ́ nìyẹn?
A ní kò yẹ sọ òyìnbó, gbogbo òyìnbó lórí burúkú tó sọ tó fi báyé mi jẹ́ náà nìyẹn. Gbogbo òyìnbó tó sọ kò sínú dẹ́kọ̀.
Ṣọtán Ara tá a wí nìyẹn.
Kí ni? Èwo?
Ní èjì yìí, báwo lẹ ṣe fẹ́ kọ́ wọn? Ká fọ́ ọmọ mọ́ra kó lè gbọ́ nǹkan tó fẹ́ gbọ́, kó lè torí ẹ̀ ṣe ònìyẹn ẹ̀ ń pe dẹ́kò. Kí ló jẹ́ dẹ́kò?
Jọ, kí náà ti ń pè?
Ss ẹ̀yẹ nǹkan.
Kí ni?
Deco stick tó wà lẹ́yìn nǹkan.
Deco stick. Denko.
Ẹ pé kò sí inú deco.
Ẹ ó dà sábà lọ.
Mo fẹ́ mú mi.
Ẹ mi jẹ́ kí n bẹ́ẹ̀ kó mi. Omi yẹn ó tutù.
Níbo?
Wo máa bọ̀.
Ẹ bá omi ìfẹ́ tútù.
A ní o máa bọ̀.
Mo ní mi ìfẹ́ tútù. Ọmọ ìgbà máa fa ayé wa àtìyẹ́.
Continuity wa náà. Kí la fẹ́ ṣe sí ọ̀rọ̀ Lawrence tí ò tí ì dé yìí náà?
PM, ẹ wo, ó sú èmi náà. Ṣé rí bòbó yẹn, òun nìkan ló ń dá ogun adúró látàrọ. Ó yẹ kó ti dé bí báyìí ká ti bẹ̀rẹ̀ shoot now.
Ṣé ẹ ti pè ṣá?
Mo ti pè é, ó lóun ti wà close by. Ó yẹ kó ti dé bèbá látẹ̀kọ́ náà.
Bí akẹ́tù tún pé o.
Á better kẹ́ ẹ pé o, ẹ pè é kíákíá. Àwa crew la máa dé láti day 1 títí dé day 12. Artist tó tún yẹ kó tètè dé, kó wá lo one day, 2 day, kò tún ní tètè dé, wọ́n máa máa dá wa dúró. Àwa crew la máa jìyà ẹ.
Ẹ wo bí sà, ẹ wo bí wàhálà bọ̀bọ̀ Lawrence ti fẹ́ máa pọ̀ jù these days o.
Ọ wàhálà Lawrence ló ṣe ń tẹnu mọ́. Lawrence ọdún ní Lawrence kì í ṣàìmọ̀ olóko. Bó ṣe máa ń ṣe ni ọmọ ọmọ pẹ̀lẹ́ location ni. Bó ṣe ṣe ní last location ta lọ nìbàdàn ni, àbí ṣé mo parọ́ ni?
Ìyẹn máa worst. Bó ṣe dá wa dúró títí tí àárín sìn báyìí ọ̀kan báyìí yà ó tó dé ní 10 alẹ́.
Abba Lawrence, kí ló dé? Ah, ah, ìwọ ló ń delay everybody. Ìwọ everybody ń dúró de, every other cast ẹ̀ wà lórí set, ìwọ ló ń dúró de. Uncle Jídé Kòsọ́kọ́, wọ́n ti wà lórí set, wọ́n ti ń dúró de. Aunty Rachel Oníga gan, wọ́n ti dress tán, wọ́n ń dúró de. In fact, Uncle Atasha yẹ bínú kò ń bí báyìí ni. Abba, kí ló dé náà, Lawrence?
Èmi ò mọ̀ pé ẹ máa tètè bẹ̀rẹ̀ shooting lẹ́ni náà. Ẹ̀yin crew guys, what's up? Anyways, ṣé hotel ti máa sùn lélẹ̀?
Room ẹ wà ń bí báyìí, tá a máa fẹ́ sí náà lélẹ̀.
Ok, ẹ wá lọ fún mi ní room so that màá lè change.
Ṣé o ní bí gbogbo àwọn costumes ẹ̀ bọ́lẹ̀ ni?
No, màá gbé yẹn later because mi ò tí mọ̀ bóyá room tẹ máa fún mi máa wà okay fún mi o.
Very very okay room ni, because ibẹ̀ ni gbogbo àwọn artists náà wà, gbogbo other crew members tó wà nìyẹn. Ibi tó máa like ni now, let's go.
Ok, ṣé room tó fún mi ṣáà tóbi ṣá?
Ah ah, ṣé wọ iná kọ́ rèé ni? Ah ah, very big room.
Okay.
Yeah. Let's go, don't worry. Lawrence, this is your room. Mo sọ pé o máa like ẹ̀ gan.
What? PM, bọ́ síbẹ̀, bọ́ síbẹ̀. Ṣé èmi ní ọ́fíìsì nínú room jagajaga báyìí?
Ah, oh, Lawrence, eléyìí ni hotel jagajaga. Hotel tí gbogbo artist àti gbogbo crew members sùn lélẹ́yìí o. In fact, mo make sure pé room tiẹ̀ is one of the best ní gbogbo hotel yìí. I'm telling you.
Orthopedic mattress lélẹ́yìí náà. Àwọn hòtẹ́ẹ̀lì tó bá dẹ̀ láwọn lọ́ máa nílò mattress yìí. Eléyìí máa ro mí lẹ́yìn ni náà. Small bed, small TV. No, I can't take this.
Ah, ah, Lawrence, TV eléyìí small. Ah, why you doing like this? Try to understand now. Ó jẹ́ kó yẹ kó yàrá tí ọdún best ní gbogbo yàrá tó wà ń bí. Try to understand.
Anyway, gbogbo ètò ìsọ yẹn ò rà mí o. And besides, mi ò tẹ̀ kí n máa sùn nínú hòtẹ́ẹ̀lì tí àwọn crew bá ti ń sùn. So, get me your producer.
Lawrence, try to understand kankan. I'm in charge of this production. The same room tó ń sọ yìí ní gbogbo àwọn artists ń sùn sí. Ah, gbogbo wọn ọ̀dẹ̀ rí producer kan tó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ wọn. Try to understand, Lawrence, please.
What's the problem? Are you alright? What's the problem? Ṣé mi ò ṣe báyẹn bá sọ̀rọ̀? Lawrence Ṣọlákẹ́. Oh, gbogbo èèyàn kàn mí. It's either kó bá mi get producer ẹ̀ or kó change hotel fún mi. Otherwise, I'm leaving.
I have the key here. Ọba ìwà ń worse sí every other day. Well, ó dẹ̀ ti wá gbogbo kí la fẹ́ sọ. Lawrence! Lawrence!
Mommy, Daddy, ẹ káàsán.
Báwo ni?
Ṣàlàáfíà ni. Ǹlẹ́ díẹ̀, ṣé dáadáa ni?
Báwo ni?
Fine, sir.
Yeah, mo wo fíìmù ẹ kan, Lísàbí, Lísàbí, yeah. That was a very nice film.
Ah, ah, ṣé bá a jọ wo last weekend ni?
Yeah, that's true. That's true. That's true.
Ṣé mọ̀ pé character mẹ́ta ni mo play nínú movie yẹn? Ó wà stressful gan ni o.
Ah, ah, èmi mọ̀ o.
Mo rí.
Èmi rí o, mo mọ̀ o.
But bó ṣe possible ni mi ò mọ̀. Mo rí, mo rí, mo rí.
Ó Ó try, ó try ọkọ mi. Ọlọ́run á túbọ̀ máa fún ẹ ṣe. Àmọ́ Lawrence ò ṣe mí o.
Ṣé mi lè ṣẹ̀yìn ṣá? Kí ni mo ṣe, mummy?
Kí ló ṣe? Ìjọ́ wo ni mo ti rí ẹgbẹ́ yìí? Ẹ́ tó lè jẹ́ wípé nínú ìlú yìí náà ni gbogbo wa jọ ń gbé. Ìjọ́ wo ló ti yọjú sí mi tí mo ti rí ẹgbẹ́ yìí? Lawrence.
Mummy, but mo máa ń pè yín three times in a week.
What do you mean three times in a week? Three times in a week? Kó wá máa pè mí lórí fóònù ojoojúmọ́. Ṣé ó bá dàbí kémi àti ẹjọ́ ríra wa ní ojúkorojú ni?
Ẹ mummy, iṣẹ́ mi ni ò gbà mí láyè. But ẹ má worry, màá make sure pé mo wá ń rí yín regularly.
Ó dáa, kò burú, that is better.
Yeah, that reminds me. There's this magazine tí mo kà. Yeah, nínú magazine yẹn, wọ́n ní pé ẹ̀yin tẹ̀ ń ṣe theatre, I mean you actors, wọ́n ní ẹ máa ń wà arrogant and they mentioned you.
Bẹ́ẹ̀ni, ṣebí magazine tó wà ní yàrá mi.
Exactly.
Èyí tí máa bẹ́ẹ̀ dùn mo lè mú wá fún ẹ. Wọ́n dárúkọ ìgàdàgbàdàgbàdà báyìí síbẹ̀ mo lọ́mọ tèmi.
Exactly.
Daddy, ẹ má dá wọn lóhùn. Speculations lásán ni gbogbo yẹn. Ìkan lára àwọn hungry journalist ló máa kọ article yẹn o. Wọ́n kàn fẹ́ forúkọ mi ta magazine lásán ni, as usual. Almost every time de la máa ń face gbogbo orúkọ bẹ́ẹ̀. It's nothing that.
Àmì náà sọ bẹ́ẹ̀, mo ló ti fẹ́ rí gbéraga.
I just wonder. I wonder.
Anyway, pẹ̀lú ẹ̀ náà pẹ̀lú ẹ̀. Máa ṣọ́ra o, torí ojú tó ń wò yẹn làlákàn fi ń ṣọ́rí o. Àbí kílẹ̀ ni mo wí?
Son, you heard it all.
Yes.
You need to be very careful. Àbùkù wa tálíkà o, ẹni tó lórúkọ làbùkù wa. Okay?
Thank you, sir.
Ṣé wàá wá jẹ nǹkan tó lọ báyìí? Mo ti rí ẹ̀fọ́. Nǹkan bẹ̀ sí ráìsì ló kọ́ báyìí. No excuse.
No excuse.
Okay.
Ọlọ́run kò ṣàánú mi o. Ọlọ́run ṣàánú mi o. Ibi èèyàn kan náà ló kọ́rú eléyìí. Mi tiẹ̀ fẹ́ kó tó yìí. Kó kàn ra jẹ́ gbogbo ibi tó wà lókè láti ibi sẹ́ńtà bíi Ọlọ́run títí dé bí ìtókù kò jẹ́ kó jẹ́ bẹ́ẹ̀ dúró.
Ọlọ́run, bedroom mi ni mo fẹ́ kó fẹ̀, bedroom mi ni kó fẹ̀ kó tó rú gbogbo ọgbà yìí. Ìwọ ló dá mi tí mo jẹ́ kí bedroom mi náà fẹ̀ dáadáa. Ibi tí màá máa sùn sí yẹn ló importance mi, kì í ṣe gbogbo ibi tí àwọn èèyàn fẹ́ jókòó sí. Bó bá wù ẹ́, o lè jókòó sílẹ̀, bó wù ẹ́, o lè jókòó sí, àmọ́ bí tèmi fẹ́ sùn òun ni mo fẹ́ kó tóbi. Ọlọ́run, ẹ já mi jọ ó. Ẹ pẹ̀lẹ́ ọkú, ẹ pẹ̀lẹ́.
Ọ̀gá ń kẹ́ máa bọ̀ lókè sir.
Nísìn?
Bẹ́ẹ̀ ni sir.
Pẹ̀lẹ́, àmójú yín wá lé kúkúkú. Ẹ ti rẹ́rìn lónìí tí ń dùn.
Ẹ jókòó láti 1 minute, 1 minute. Oh, sorry.
Orí ló mọ lọ́la o, orí ló mọ o, wọ́n bá ti ń dọ́lọ́lá, mo ti ẹ̀ máa dọ́lọ́, mi ò ní pẹ́ dọ́lọ́lá lọ́la, orí ló mọ o.
Ẹ ṣe bí pé ẹ̀gbọ́n mi rí. Ẹ jókòó. Ẹ jókòó. Èló ni wọ́n sọ pé ẹ nídìí ẹ̀? Mr. Muri, ẹ sọ̀rọ̀.
Ẹ mọ orúkọ mi. Ó mọ̀ mí, ó dá mi mọ̀. Gbogbo nǹkan tí mo nídìí, 350 ni mo fẹ́ fi ra ọkọ̀ márúwá, mo fẹ́ máa fi ṣe ajé ìgboro.
I'm sorry, mi ò lè yá yín lówó yẹn.
Mo sọ bẹ́ẹ̀ náà, mo sọ bẹ́ẹ̀ náà, mo sọ pé ojú tí mo rí ó ti yàtọ̀ sójú tí mo máa ń fún ní fọ̀rùn. Mo sọ bẹ́ẹ̀, ó ti yàtọ̀ sójú tí mo gbá. Mo ti sọ bẹ́ẹ̀, ojú ẹ̀ ti lé.
Mr. Muri.
Ṣàánú mi jọ.
No, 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 ẹ dìde, ẹ jókòó.
Mi ìjókòó.
A ní kẹ́ jókòó.
Mi ìlè jókòó, jẹ́ ìwà báyìí.
Ṣẹ́ni, mi ò ní yá yín ní owó yẹn, èmi máa fún yín.
Mi lọ. Mo máa fún mi.
Mo máa fún yín. Ẹ dìde. Mr. Muri, ẹ dìde náà. Ẹ dìde, ẹ dìde, ẹ dìde.
Tí ò dé báyìí.
Okay.
Ah, olùsórí burúkú.
Ṣẹ́rí, ₦1 million ni ẹ máa kọ sínú iṣẹ́ fún mi sí. Tẹ bá ti ra kẹ̀kẹ́ tẹ fẹ́ rà fún yín, èyí tó bá kù ẹ lè fi establish ìyàwó mi. From there, nǹkan àwọn wọlé fún ẹ̀yin méjì ẹ̀.
Sọdí! Sọdí kò fún mi lówó! Sọdí kò fún mi lówó! Kò ní bàjẹ́ fún ẹ. Gbogbo omi tó wọlé bá ti wọlé fún ẹ kò ní jí láéláé. Ò ní sórí burúkú. You are a busted pikin, wọ́n ní wá etí. You are a valuability of ẹgbà tíátà, gbogbo àwọn ọkọ̀ táwọn èèyàn rí lára ẹ̀ kò ní díbàjẹ́ fún ẹ lóní. Òṣèlè fún mi tán. Sọdí, Sọdí, ìjọ gbójú sókè kó wù mí. Ìjọ gbójú sókè kó wù mí. Ṣé mo lè máa gbé lọ lé? Inú ilé mi mú wa. Irú àláwọ̀ rèé. Sọdíkì. Ó dòlówó rẹpẹtẹ. Sọdíkì dolówó. Ó fún mi ní 1 million. Ó fún mi ní ₦1 million, Sọdíkì. Ó dẹ̀ wà nílùú Èkó.
Lóòótọ́ torí Ọlọ́run, nínú ilé mo rí torí orí tèmi gbé wáyé, mi ò tiẹ̀ lálàá pé bí a mo wẹ̀ nínú owó àbí kí n tiẹ̀ lálàá pé wọ́n tì mí mọ́bẹ̀, wọ́n ní kí n káwọ́ sókè kí n díjú tówó dẹ̀ kún gbogbo inú ilé ọ̀hún, àfi kí n máa rí tí kí n máa ríran sí èèyàn. Fóònù mi dà. Oníbejì ni mo dà. Epo ń bẹ, ẹ̀wà ń bẹ o.
Mímọ̀ kárí kókó.
Oore ó di mẹ́ta ìgbẹ́, èmi ló bá epo mọ̀ kárí kókó.
Bọ̀dá Múrí.
Àbúrò ìwòrán.
Bọ̀dá Múrí. Mo dẹ̀ ń pè yín látàárọ̀ tí mo ti dé sí ibà ẹ̀dẹ̀ dá mi lóhùn.
Ìwọ bàjẹ́ síra rẹ̀ ṣá. So àbọ̀ rẹ̀ gbọ́ rẹ̀ àṣẹ kí.
Ẹ má bínú, mo ń kí yín látàárọ̀ ìgbà tí mo dé náà, ẹ gbọ́ ní nǹkan tẹ́ ń play yẹn.
Orí ẹ̀ ò pè ní. Èmi ò tẹ́ mọ̀ pé èèyàn dúró síbí, mi ò kéèyàn dúró síbí. Ah, Mọ̀dínà, èmi ò mọ̀ sọ orí pé gbà tó débi, ṣé wọ́n rí?
Àṣẹ wá ní rí bó ṣe ga tó yìí.
Àjẹjẹ ajẹ́ pé ojú tèmi fọ́ ní àbí.
Bóyá bẹ́ẹ̀.
Orí ẹ bàjẹ́ ṣọ́ṣọ́ṣọ́ṣọ́, orí UK, orí ẹ ò pé. Ẹ olùwàpọ̀ orúkọ mi fẹ́ kó rí máa fọ́ mi ni.
Ẹ wò, mọ́mì ló rán mi iṣẹ́ o, wọ́n dẹ̀ ní pé kí n má pẹ́ níbi tí wọ́n rán mi lọ. Ẹ̀yin lẹ́lẹ́ fẹ́ rí mi pé nǹkan tẹ́ fẹ́ rí mi fún wa importance tó rẹ̀ mo ṣe ní kí wọ́n bá yín bí tẹ́ ti máa ń ta àwọn nǹkan tẹ́ máa ń ta iná.
Mo bọ̀, jẹ́ kí n sáré pa bàbá yìí.
Bọ̀dá mi Múrí.
Jẹ́ kí n yanjú ẹ̀ kúrò. Jẹ́ kí n sáré yanjú ẹ̀.
Bọ̀dá mi.
Yanjú ẹ̀.
Màmá lọ sí ẹ tún ti dé o.
Ní sùúrù, mo ní mo fẹ́ rí àbí.
Farabalẹ̀, jẹ́ kó táwọn ta tó máa rí ẹ.
Farabalẹ̀ wò ó ní fún ọ̀lẹ́lẹ́ o ti kọ́kọ́ gbélé kúrò. Mo ní mo fẹ́ rí ẹ. Ṣé mi ni mo ní máa rí ẹ?
Ẹ̀yin lẹ́lẹ́ fẹ́ rí mi náà.
Ó sọ̀rọ̀ bí gbọ́n tó ń sọ dáadáa.
Bó tilẹ̀ mi di lílo nǹkan fún.
Ní sùúrù wá bí. Méje ló dé yá kó méje tó dà ẹ. Bóyá kó méje. Ó ní lọ. Jẹ́ sáré pa bàbá yóò yá bá gbé.
Ṣé fẹ́ tú mi síta ni?
Jẹ́ gbé. Jẹ́ sáré pa, jẹ́ sáré pa. Yá gbé, yá ta.
Bọ̀dá Múrí. Bọ̀dá Múrí.
Ó ṣe pàtàkì o.
Kí ló wí?
Òun bú mọ́ yìí ó ṣe pàtàkì o.
Ní kí ni?
Jẹ́ kí kíní tirẹ̀ náà wúlò, òun tirẹ̀ wúlò ẹ̀.
Wo jẹ́ mo fẹ́ sáré pa ẹbí ni.
Kọ́kọ́ láàrin náà.
Mo fẹ́ ah kí ló tó ń fọwọ́ wọ́ mi lọ́wọ́? Torí ẹ pé ṣá. Ṣé nǹkan tí mo bù ṣé mo burun mọ́?
Ẹ fẹ́ tú mi síta.
Níta lójú ta ni ṣé mo burun mọ́ ni?
Ẹ jẹ́ fi nǹkan ní nǹkan lẹ̀.
Orí ẹ ò pé. Ìbéèrè ni kò bẹ́ẹ̀ mi béèrè lọ́wọ́ ẹ pé ṣé bí mo ṣe bu ṣòkòtò ẹ̀dá ní ṣé mo burun mọ́?
Ìwọ náà yàn náà kọ́kọ́ láàrin yàn náà kó láàrin.
Mo fẹ́ pẹ̀lẹ́, mo fẹ́ pẹ̀lẹ́.
Bọ̀dá mi Múrí.
Kó bá dé máa dà.
Máa pa ẹ́.
Máa yanjú rẹ̀ dànù.
Máa pa ẹ́.
Máa yanjú rẹ̀ kúrò. Ẹ lárí. Lárí.
Èmi ló jẹ́ ọ̀rọ̀ ayé ẹ̀ ládẹ̀ fẹ́ bá ẹ sọ. Ọ̀rọ̀ ayé ẹ̀ la fẹ́ sọ fún ẹ tó ń kọjú burúkú yìí. Tó ń kọjú yìí. Mo ń bọ̀ o, mo ń bọ̀ o. Yàtọ̀ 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 yàtọ̀.
Ẹ má ṣe mí léṣe náà.
Wà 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 wà. Torí wo jẹ́ sáré bẹ́ẹ̀ sọ torí àǹtí mi wọ́n máa ń rò bí ẹni pé lórí mi ò pè. Jàgídíjàgan àbí jàǹdùkú tí wọ́n máa ń sọ wípé ó ń ṣẹlẹ̀, èmi ò mọ ibi tí wọ́n ti rí dáadáa torí alápá àké ni mí, kò sẹ́ni tí mo lè dààmú. Àwọn tó súnmọ́ mi mọ̀ pé mi ò là pọ́n, wípé mi ò lè sọ̀rọ̀ ẹnu mi tán. Mi ìwà mọ́ ibi táàtì ibi tí wọ́n á rí pé bóyá mò ń ṣe jàgídíjàgan àbí mò ń ṣe wàhálà. Mo lálàá lébi kẹ̀dẹ̀rẹ̀ tí ń bá lálàá sí èèyàn, kò sí bó ṣe máa wù kó rí, àlá tí ń bá lá ó máa padà ṣẹ ni, kò sí bó ṣe wẹ́ wù kó rí. Mo lálàá wípé tó o bá máa ṣoríire, tó o bá máa lálùbáríkà, tó o bá máa jẹ́ kan nínú àwọn èèyàn tí wọ́n máa ka owó nínú owó, àfi kó kúrò nínú ìlú tá a wà yìí, tá a jọ wà yìí, lọ́dọ̀ àǹtí mi tó gbé ọ̀dọ̀ yẹ ẹ, o máa kúrò ńbẹ̀, o máa lọ sílùú Èkó. Tó o bá délùú Èkó, mi ìfẹ́ mọ bó ṣe máa ṣẹlẹ̀. Kó tó tèní sígbà tí Ọlọ́run bá fẹ́, omi á sá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀, á sá wá bá ẹ, owó á dẹ̀ dé. Nítorí mo rí i pé lójú àlá mi, mo lálàá yìí kò fún mi ní 1 million naira ló give her me. Yes, you give her me ₦1 million and you also telling me that I should ever ìyàwó mi. Yes, you give her me ₦1 million, you tell me to ever ìyàwó mi nínú owó yẹn náà. Tínú gbogbo wa dẹ̀ dùn lójú àlá tábẹ̀ sí ní dùnú nínú 1 million tó fún mi, mi mọ̀ bó ṣe dẹ́bọ̀ padà kọ́lé ń bẹ̀. Fúrú ẹ̀ láti give her me ₦1 million lójú àlá jọ, tó bá jójú ayé, èlò ló máa give her mi? Èlò ló fẹ́ give her mi? Kò dẹ̀ sẹ́ni tí mo lálàá sí tí ò padà rí bẹ́ẹ̀. Tó ti yẹ ń sìn nípa ìdí èyí, jọ tó Ọlọ́run má kó ọ̀rọ̀ mi dànù. Mọ bó ṣe máa sá kúrò lọ́dọ̀ yẹ ẹ tó máa gbé kó lọ. O ò lè ṣoríire ń bí o, kò sí tó fẹ́ fi kún un. Kó kàwé jù bẹ́ẹ̀ lọ, o lè ṣe o kú mọ̀wé tó wà náà. Kó kàwé jù bẹ́ẹ̀ lọ, o ò lè ṣoríire ń bí o. Ìyá Taofiki ọjọ́ sí tó bẹ̀rẹ̀ sí ní ṣe gúnlẹ̀gúnlẹ̀gúnlẹ̀, mo lálàá sí wọn pé wọ́n yàgbẹ́ kú.
Ìgbà tó máa padà kú lẹ́yìn bí oṣù bíi 3 lẹ́yìn ẹ̀, tọ́ílẹ̀tì náà kú sí òun yẹn ṣáláńgá. Àbógbọ́ bọ̀dá ti bí bọ̀dá kápẹ́ńtà, bọ̀dá kápẹ́ńtà tí wọ́n nírun funfun mẹ́ta, bọ̀dá kápẹ́ńtà, bọ̀dá Ṣeun, Ṣeun Black Magic àbí kí náà pè é, bọ̀dá mẹ́tì kọ bọ̀dá Ṣeun Black Magic kò yẹ ẹ́ sìn. Ẹ̀hẹ́n, mo sọ fún wọn, wọ́n padà ṣẹ̀mí gbà kan. Mo dẹ̀ sọ fún wọn wípé bẹ́ẹ̀ ṣe wà yẹn, àkàndùn ló máa pa yín o. Kò ju bí oṣù 2 lọ lẹ́yìn ẹ̀ báyìí, òun náà bá gbá mà náà bá gbà mọ́ra wọn lọ́wọ́. Ìyẹn bọ̀dà Ṣeun tó pẹ̀lẹ́ Black Magic, ọwọ́ ẹ̀gá tó yìí, wọn ì tí ì rojútùú sí o. Àlá tí mo sọ fún ẹ yìí, Èkó ló lè gbà lọ tó fi lè ṣoríire. Ohun tí mo fẹ́ sọ nìyẹn o.
Bọ̀dá mi Muritala, ṣe rí gbogbo nǹkan tẹ́ ń sọ yìí, ó sound impossible now.
Orí ẹ pé bó ṣe sound impossible yẹn gangan, inú mi máa ń dùn pé tí n bá ti sọ̀rọ̀ fún ẹ, ọ̀rọ̀ mi máa ń yé ẹ kíákíá kíákíá kíá, ló máa ń tètè mọ̀rọ̀. Ṣùgbọ́n bó ṣe máa tètè páàkì ẹrù eléyìí sọ́la jọ o.
Ṣé ẹ understand nǹkan tí mò ń sọ ni? A ní nǹkan tí mò ń sọ ni pé kò possible náà. Mo nǹkan tẹ́ sọ yóò possible.
Ó gọ̀, ó gọ̀, ó gọ̀, ó gọ̀.
Bọ̀dá mi, bọ̀dá mi, bọ̀dá mi.
ó gọ̀, ó gọ̀, Ó gọ̀, ó ṣeré. Èmi ló ń block, èmi ló ń block ẹ̀ ló block. Gbọ́wọ́ kúrò kí n gbá orí tí ò ní làákàyè nú yẹn. Èmi bẹ́ẹ̀ sọ̀rọ̀, ó ní kò lè fàṣíbù, ó sáǹdì fàṣíbù. Tó bá bí ẹ̀dá kó dúró ń bí ayé àpadà bàjẹ́ bí náà ni. Mo ti sọ tèmi fún ẹ. Oníhàánú òṣì, ó sáǹdì fàṣíbù.
Which day are you shooting?
On the 6th of June, we will be on location. Then on the 7th of next month, we'll be on.
No, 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 no. I won't be available for that 7th because I'm going for a location for that particular day.
What about on the 15th? Is that okay by you?
15th?
Yeah.
15th? I'm fixed for that 15th as well.
Okay, how should we go about it now? It is you I want to play the lead role on that film. Okay, just give me a date. Just give me a date.
You know I'm a very busy person.
Okay.
And I want us to finalize this before I go for a meeting. Besides, I have more than 10 locations that I have to go. If you don't mind, you can wait till September.
Ah, September? No, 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 no. September, that's too far. No, September is just too far for me. I can't call any other artist, you know.
If you are not pleased with the date I give you, you can go for another person. Please hurry up, I'm late for a meeting.
I'm sorry, please. You know what? I will call off the shooting for now. It is you I want to play the lead role for me. Eh?
Okay. Do you know my manager?
I know him.
Go and meet my manager, give him the script and finalize the payments. Then give me a call after that.
Okay, I'll do that.
Okay.
Yeah. See you.
Ìpè mo ṣe wà yẹn sìn, ò lọ sí Èkó báyìí.
Ọ̀la ni mo lọ.
Ọ̀nà òde ìlú ń lọ.
Bẹ́ẹ̀, kódà bó ẹ ṣe máa sọ fún mọ́mí tí bá délé sí i.
Ó rí èèyàn kan tó tọ̀ church like this.
Mo rí wọn.
Bàbá ọdẹ wa ní eye service burúkú nítorí ọrí ẹ̀ tó wọlé síbi náà ṣe ń tọ̀tọ̀ ṣì ká láwọn ò rí ẹ bí rí.
Bọ́n ṣe máa ṣe nìyẹn.
Ìwọ náà mọ̀ wọ́n. Tẹ̀lẹ̀ ó wá sọ pé o ti lọ sí Èkó báyìí. Èmi dẹ̀ ló kọ́kọ́ sọ fún pò ń lọ sí Èkó. O ò dẹ̀ ti sọ fún àǹtí mi tó jẹ́ ìyá ẹ̀. Kò ní bàjẹ́ fún ẹ. Wọn ò ní wá ìtì. O máa ń pọ́n mi lé. Bó ṣe ń pọ́n mi lé, wà tún bá rí bọ̀. Àní mo tún lálàá sí ẹ mọ́jú. Àlá tí mo lá sí ẹ mọ́jú náà ni pé wọ́n ṣà ń sọ fún ẹ wípé gba 2 million yìí, gba 2 million. Ẹ máa kó lọ, ẹ máa kó lọ, mo ti ní 25 million already. Mo ti ní 25 million, tún ní kó máa kó 2 million lọ. Máa ní ha, ẹ gbà mí. Sọ́mọ ìwà fẹ́ padà di Dangote yìí pẹ̀lú bó ṣe ń ṣe ìdúró Ọlọ́run àbífẹ́ mi ò dẹ̀ dọ́là kékeré ẹ̀ ní ẹ́.
Èmi máa ṣiṣẹ́ tèmi tí mo rọ.
Àwọn òṣìṣẹ́ tó fi lówó àbí kí ló wù mí? Mo ṣe pé kí ló wá ṣẹlẹ̀ tọmọ ìwà wa lówó gan báyìí lágbára Ọlọ́run àdé ní.
Lógo Ọlọ́run adé lówó ọ̀hún, ìbàjẹ́ ò ní dé báyìí. O ṣé, mo dúpẹ́ o. O ṣé o. Tó bá wá dẹ́kọ̀, bá mi sọ fún Báyọ̀ kó lórí ẹ̀ ò pé.
Kí ló dé?
Gbogbo period of times tó máa ń wá sí abúlé kò rí mi.
Ẹ wo, last time tó wà, ó rán mi sí ní kí n kí yín o, bọ̀ èmi ò jíṣẹ́ torí mo ti gbàgbé ni.
Má dá lóhùn, má dá lóhùn. Several several period of time tó ti máa ń wá tẹ́lẹ̀ nǹkan ṣó sọ fún mi ni.
Bọ̀dá mi, ẹ máa sọ Yorùbá.
Ṣé pé o mọ̀ tó mọ several several period of time téèyàn ò ti ń wá ti lémọ̀ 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 léraléra tí ò sọ fún yàn ó ní.
Mo understand Yorùbá tẹ̀sán sí.
Gbà 500 rè, gbà 700 rè, 800 rè, ohun tó ká mọ́ mi lọ́wọ́ nìyẹn. Tó ti yẹ tí bọ̀dà sí Williams bá send owó tá a máa fi roko àtọwọ́ àwọn dé àdúgbò. Àwọn kankan máa jẹ́ kó mọ̀ kó ti bàjẹ́ nínú ilé, wọ́n máa sanwó ẹ̀yà tó sí pocket money náà tí wọ́n fún mi pé mò ń bá wọn dúró ń bí, wọ́n máa sanwó gbogbo ẹ̀. Ìwọ ìmẹ̀lẹ́ ìdání ìtókù lọ́wọ́ mi rè, máa dẹ́ fi wèrè, máa fi gbowó lẹ́yìn.
Bọ̀dá mi mú rí pẹ̀lú gbogbo bí kò ṣe sówó lọ́wọ́ yín, ẹ tú rélé fún mi.
Ọmọ mi get devotion náà, ọmọ pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́. O ṣe, mo ṣe, mo wá fi ṣe ìtẹ̀, mo wá fi ṣe ìtẹ̀, mo wá fi ṣe ìtẹ̀. O ṣe gan, o ṣe, kò ní bàjẹ́ fún ẹ.
Ẹ jẹ́ kí n ti máa lọ kílẹ̀ tó ṣú.
Mo kọ́kọ́ sọ fún mi kó o tó sọ fún ìyá tó bí ẹ pé kò ń lọ Èkó. Ní bàjẹ́ fún ẹ. Owó tí mo kó fún ẹ á di 8 million, á di 80 million, á di 800 million. Sodiq, tọ́lọ́run bá ṣe tó bá lówó tán, àgbàgbé mi o. Mo wọ bí mo ń fúrúgbìn ni o, mo ń fúrúgbìn ni o.
Irú ò lè ṣẹlẹ̀.
Mo ń gbìn nǹkan ni o. Má jẹ́ gbin àgbàdo kí n wàá lọ kí n lọ kálá o.
Bọ̀dá mi mú rí, ẹ̀yin náà mọ̀ pé mi kì í ṣerú ọmọ bẹ́ẹ̀. Ẹ ṣé gan, mo really appreciate.
Ìgbà wo ló wá ń lọ?
Àárọ̀ ọ̀la ni, àárọ̀ kùtù ni mo máa tètè máa jí lọ bẹ́ẹ̀.
Àárọ̀ ọ̀la? Bẹ́ẹ̀. Tó bá ti ń lọ nífẹ̀ẹ́, ìwọ pè mí, èmi á lé ẹ mú, màá tún tẹ̀lé ẹ.
Ẹ ṣé gan.
Nítorí àwọn arógbó gbogbo jẹ́ ni o, wọ́n lè ti rí kó golo gbé lọ, kọ́ dẹ̀ fẹ́ ká kúrò, kò yẹ títí wọ́n bá àrùn kàn wálẹ̀. Ẹ̀mí mi á dáàbò bo ògo tiẹ̀. Ṣùgbọ́n lórí àwọn arógbó gbogbo jẹ́, wọ́n tún lè rí bó tún ti ń lọ àwọn ayò àwọn ará àdúgbò yóò mọ wọn.
Sodiq.
Bẹ́ẹ̀ni.
O ní òun lọ sékòó lọ́dọ̀ ọ̀rẹ́ ẹ̀ Báyọ̀.
Bẹ́ẹ̀ni, òun ló ní kí wọ́n bá òun lẹ́kọ̀ọ́ pé òun máa rí iṣẹ́ tí màá máa ṣe tó dẹ̀ máa máa fún mi ní owó. Ìdí nìyẹn tí mo ṣe wò pé ó máa dáa kí n lọ bá wọn.
Ìyẹn náà dẹ̀ dáa o. Àmọ́ ẹ̀rù ń bà mí ni. Ètò ò lọ rí tó ò jí rí. Àti wípé ó tiẹ̀ ti wù mí kó kúrò nínú ìlú yìí tipẹ́, kó tiẹ̀ jìnnà sí Múrítàlá. Irú tàlẹ́ǹtì rẹ tó ní.
Màámi, talent.
Talentis. Inú ilé nìkan ṣe ló ti ń fi ṣòfò dànù. Èmi ò rí nǹkan kan tó fi ń ṣe. Àti láàárín ìlú, àwọn tó bá wá dé Èkó yẹn, wàá wá wá àwọn tí máa ń lálùjọ, àwọn tí máa ń lu alájòta.
Drama.
Drama. Tó bá lọ join wọn, mo mọ̀ pé ìwọ náà máa dèèyàn ńlá láti ara bẹ̀.
Màámi, iṣẹ́ gidi tiẹ̀ ni mo máa rí tí n bá dé Èkó. Iṣẹ́ gidi ni màá ṣe náà.
Ìyẹn náà dáa. Bí ìgbà wo lo fẹ́ lọ?
Ọ̀la ni màámi.
Ah! O ti ní pílánì rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni.
Plan.
Wo ló mọ̀? Ẹ ṣe ah.
Mo ti ń plan ẹ̀ náà láti ó ti ṣe díẹ̀ tí mo ti ń plan ẹ̀ mọ́. Àmọ́ ọ̀rọ̀ owó yìí náà ni mà.
Àsìkò tá a sì wà yìí kò mọ̀ pé kò sówó lọ́wọ́ mi o. Àti wípé ẹ̀rù máa ń bà mí. Kékòó tó dé ibi tó mọ̀ rẹ̀ bó ṣe wò mí, Mi ò mọ̀ ní Èkó, mi ò mọ ibi tá à ń bá dé Èkó. Ẹ wo, wọ́n ti ẹ̀ ṣe yọnu. Bó bá ti di àárọ̀ ọ̀la, màá wá máa lọ bá ìyá Síkírù àti bàbá Kádíjà pé tó ìbò náà ń bá lọ Èkó. Bó bá ti wá sọ bó ṣe rìn, màá wá ṣàlàyé fún ẹ.
Màámi, ẹ need láti lọ máa béèrè káàkiri bí mo máa ṣe dé Èkó because ó máa wà insulting. Ṣé rí Báyọ̀ fún mi ní address last time tó wá síbí báyìí mà, ó ti ṣàlàyé fún mi bí máa ṣe wọ mọ́tò, tí máa ṣe wọlé wọlé, tí máa fi dé ibi tí mo lọ, gbogbo ẹ̀ ló ti ṣàlàyé fún mi. Mo dẹ̀ wò pé change tó wà lọ́wọ́ mi ó yẹ kó lè gbé mi dé ọ̀dọ̀ Báyọ̀.
Tó bá dé bẹ́ẹ̀, èmi náà ṣe ní change kan tí n bá kó fún ọ, bó jẹ́ pé o ṣe wọ ọ̀kadà dé bus stop tó ti bọ́lẹ̀ kó tó wọ mọ́tò mi, ṣàṣọra lọ́hùn. Nǹkan tó bá bá lọ Èkó ni o fojú sí o. Ṣùgbọ́n ọkọ mi, tẹ̀wọ̀tẹ̀wọ̀ ká gbàdúrà. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu.
Èkó. Èkó.
Ọmọ tó ṣẹlẹ̀, kò sí wàhálà. Dúdú mi ní tamas, màá bẹ́ẹ̀ ní tamas mi.
Uncle, uncle. Ẹ jọ̀ọ́,
Ok, hold on, hold on, hold on.
ẹ má bínú o.
Ok, màá pè padà. Kí ló ṣẹlẹ̀ rẹ lọ́n kí gbọ́n kú ọ̀nkú ọ̀nkú ọ̀nkú, kí ló ṣẹlẹ̀ náà?
Ẹ má bínú, má bínú. Ẹ mo ṣe dẹ́kọ̀ ni. First time mi lélẹ̀ lẹ́kọ̀ọ́.
Ọpẹ́ o, àti pọ̀ sí lẹ́kọ̀ọ́ nìyẹn, àìsí JJC ni ẹ, kò sí wàhálà. Kí ló wá ló ṣẹlẹ̀, ibo ló ń lọ?
Ẹ má bínú jàre, Ìkẹjà ni mo ń lọ, Ìkẹjà.
Ìkẹjà, kò sí wàhálà.
Bẹ́ẹ̀ni.
Màá júwe Ìkẹjà fún ẹ, ṣó yí ẹ, ṣùgbọ́n máa ná ẹ lówó o. Wọ́n máa ná ẹ lówó o, kò sọ́fẹ̀ lẹ́kọ̀ọ́, Èkó la wà, kò sọ́fẹ̀ o, wọ́n máa ná ẹ lówó o, ó yẹ.
Ah, ó máa ná mi lówó kẹ̀?
Wọ́n máa ná ẹ lówó o, kí ló ń ṣe ẹ, Èkó la wà, kò sọ́fẹ̀, wọ́n máa ná ẹ ní 2,500.
Ha!
Ẹ
Uncle, uncle, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, èló ni jálẹ̀, èló ni jálẹ̀? Ẹ sọ jálẹ̀.
ọmọ tó ṣẹlẹ̀, kò sí wàhálà, bọ̀ fún mi ní 2,002 jálẹ̀jálẹ̀, ó yẹ.
Ah, ah. Uncle, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, mi ní tútù. Ṣé bí mo ṣe dúró yìí láyé àti lọ́run, ₦500 ló kù lọ́wọ́ mi.
500 ló kù lọ́wọ́ ẹ̀, kò sí wàhálà, ojú ló ń rojú ṣàánú, Èkó la wà, ṣó ti yí ẹ, mú 500 yẹn wá, màá mú ẹ dé Ìkẹjà.
Ẹ 500.
Ìkẹjà tó ń lọ yẹn, màá mú ẹ débẹ̀ gangan gangan, ó ti yẹ. Mú 500 yẹn wá ká tó máa tẹ̀síwájú, ó yẹ ẹ nà.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan. Ẹ má bínú tó ẹ̀ mọ́.
Èkó la wà, kò sọ́fẹ̀.
Mi ì tẹ̀ ọ́n.
Iṣẹ́ owó tiwa là ń ṣe.
Ok, mo ti.
Tẹ̀lé mi ká lọ.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan. Uncle, ẹ jọ̀ọ́, mi tẹ̀ mọ́. No, no, not address. Ẹ jọ̀ọ́, ṣé inú Ìkẹjà la wà?
Rárá.
Yé!
GRA Ìkòròdú la wà báyìí báyìí, housing.
Ha!
Ṣé kò sí?
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. This is my first time nínú Èkó.
Okay.
Address tó rẹ̀ mi dẹ̀ fún mi, mo ti ń try láti get ẹ̀, but mi kò sí fóònù lọ́wọ́ mi tí máa fi connect ọ̀rẹ́ mi yẹn. Bọ̀bọ́ tó dẹ̀ júwe bíbá fún mi, ó ní inú Ìkẹjà gangan ni mo ti wà yìí. Ó tún gbowó lọ́wọ́ mi.
Ó ti yé mi, JJC ni ẹ́.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀ sà?
O ní láti mú ẹ, nanamu ni ẹ́. As a matter of fact, òtè ni ẹ́. Sórí, wọ́n ti fẹ́ kó mú ẹ nìyẹn o.
Yé!
Bó ṣe máa ń ṣe nìyẹn. Sórí, ojú ló ń rojú ṣàánú lọ́wọ́lọ́wọ́ ẹ̀. Ọ̀nà ibi tí mò ń gbà rè. Màá mú ẹ dé junction ibi tó ti máa wọ BRT tó máa gbé dé Ọjọ́ta straight.
Ah, ẹ ṣé gan.
Sórí, from Ọjọ́ta wàá wọ mọ́tò tó ń lọ sí Ìkẹjà.
Oh, okay.
So at least tó bá dé Ìkẹjà, o mọ mọ́tò ibi tó máa wọ̀.
Ah, mo mọ address tí mo mo mọ street mo lọ.
O mọ bóyá lè connect rẹ̀. So mo lè help ẹ from there.
Uncle sir, ẹ má bínú.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ jọ̀ọ́, kò sówó kankan lọ́wọ́ mi. Gbogbo tó kù lọ́wọ́ mi ni guy yẹn ti gbà lọ́wọ́ mi tó nínú Ìkẹjà mo wà.
Ọmọ tó ṣẹlẹ̀, èmi á assist ẹ. At least mo ṣì ní 1K tí mo lè spare fún ẹ.
Ah, ẹ ṣé gan. Ẹ ṣé gan, ẹ ṣé gan.
Kò sí problem. Má worry, o ti wise up náà ní, jẹ́ ká lọ.
Mo really appreciate. Ẹ ṣé gan.
Àfọ̀nà já lọ.
Ó ti sú mi. Ṣé bí mo kàn ṣe máa máa jókòó lélẹ̀ without doing anything? Ó ti lé ní one week tí mo ti dé sí Èkó yìí. Òun náà dé ló sọ fún mi pé tí má ti dé sí Èkó, mo máa bẹ̀rẹ̀ hustle lẹ́sẹ̀kẹsẹ̀.
Farabalẹ̀ náà. Wàá bẹ̀rẹ̀ hustle, wàá rí iṣẹ́, wàá rí ibi lọ. Ọ̀rẹ́ mi ti promise mi pé òun máa bẹ̀rẹ̀ rí iṣẹ́. Kò ṣe pé easy bẹ́ẹ̀ l'Ékòó.
Bí ìgbà wo nìyẹn wá lè jẹ́?
Mi ò mọ̀. Ṣùgbọ́n lágbára Ọlọ́run kò ní pẹ́. Ó ṣáà mọ̀ pé mi fúnra mi nídìí iṣẹ́. So àjọ wà lẹ́nu ẹni.
Ok. Ṣé a lè ṣeré jáde? Because ilé ti sú mi o.
Ìyẹn wà okay. Ṣé ká lọ sọ́dọ̀ pàdé mi ta ló ń jẹ ta yìí?
Ẹ ó yá.
Wọ́n sì lè fún àwọn bọ̀tù. Àti pàrọ̀ rẹ̀.
Babe, yeah? Lawrence lélẹ́yìí o. Lawrence. Wow, Lawrence Solanke! Live! Èmi ni number one fan sí. Oh my God. Lawrence.
Sorry, sir. Please, sir.
Oh my God.
No, no, no problem. Ẹ jẹ́ kí n yà yín. Ẹ jẹ́ kí n yà yín.
Okay, thank you, sir. Thank you, sir. Let me take it first. Okay. Oh my God.
Wow.
Oh, Lawrence.
Sorry, please. Please, thank you, sir.
And that's it.
Ah, thank you, sir.
My phone.
Ẹ má mind.
I'm so happy.
Mr. Lawrence.
Thank you.
Sir. Okay o, ẹ take care.
Sorry, sir. You are welcome, sir. Ẹ kú iṣẹ́, sir.
Ẹ pẹ̀lẹ́.
Yé, Sir Lawrence, mo yí life báyìí. Ẹ rà, sir. Ẹ sir.
Ẹ ṣé gan, thank you very much. Ẹ ṣé. Ṣe
Kí ló ń ṣẹlẹ̀?
Ẹ ló jẹ. Máa ta òfin mi láàrin Mr. Lawrence. Mo rí ládùúgbò wá sí i. Ó dá sir. Yes, sir. Ọlọ́run, in fact, ibẹ̀ gan mo wá sí i. Tó ẹ̀ mo ní pé kí n pè ẹ́. Ọlọ́run, ó jọ mí lójú gan.
Báyọ̀, ṣé lóòótọ́ ni èmi àti bọ̀bọ̀ Lawrence táwọn èèyàn kan máa ń pariwo kiri yẹn, àjọra tó yẹn ni?
Ṣé mo sọ fún ẹ? Mo sọ fún ẹ, ẹ jọra yín bàjẹ́. Mi ò rí irú ẹ̀ rí láti jọ́ tí mo ti délé ayé. Same everything, same everything.
Really?
Ọlọ́run. Sórí bàbá yẹn tó bá lọ dáràn, tó bá wà, tó bá rí ẹ, ayé ẹ bàjẹ́ nìyẹn o. Torí Inú wọn náà dùn sí òun, ya fọ́tò ń ṣò, ya fọ́tò ń ṣò.
lóòótọ́.
Tó bá yẹ kó dáràn náà ní tiẹ̀ báyìí o. Ẹlòmíì ti sílẹ̀, ẹlòmíì ti sílẹ̀.
Lawrence! Lawrence! Lawrence Solanke! Àyè nígbà ìwọ ni mo rí live yìí. Irọ́ ni o.
Ẹ jẹ́ kí n yà yín.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè hug yín?
Ẹ fi free, ẹ fi free. Yeah.
Lawrence! Ah, irọ́ ni o. Ẹ̀yin ni mo rí live báyìí. Ah, uncle.
Okay, màá bá yín yà, màá bá yín yà.
Lawrence.
All right, and that's it. That's it.
Lawrence! Okay, yẹ kọ́ yẹ jẹ́ kí n yà sórí fóònù mi. Ah, káwọn èèyàn lè rí, kọ́ lè mọ̀. Ah. Thank you, thank you, thank you.
It's my pleasure.
All right, all right.
All right. All right. Mo fẹ́ fọ́nbù bẹ́yẹn wèrè, mo fẹ́ fọ́nbù Lawrence ò ń ṣe báyìí.
Mi mọ̀.
Kò ń ṣe báyìí.
Boy.
Oh, good afternoon. Good afternoon, sir.
Hello, girls.
Oh, we are your fans and we are happy to see you live.
Inú èmi náà dùn láti rí yín.
Ṣé a lè sáré bá yín ya picture?
Of course.
Oh, thank you very much, sir.
You're highly welcome.
We are happy to meet you, sir.
Same
Oh, you are such a nice person.
Yeah.
Please, can I hug you, sir?
Okay, come on.
Thank you.
Yeah, you're welcome.
Lawrence! Lawrence! Lawrence!
Ẹ káàsán.
Lawrence, má kí mi, má kí mi. Ṣé nǹkan tó ṣe yẹn dá, Lawrence?
Kí ni mo ṣe?
Lawrence, production manager mi sọ fún mi pé o ti kúrò ní location mi láti ìjẹta. Ẹ wọ́n ló sọ pé o fẹ́ lọ ṣiṣẹ́ níbì kan.
O gbé continuity mi lọ. Eh? With my experience and exposure nínú industry, kò sẹ́ni tó bá mi dánrò ẹ̀ wò, Lawrence.
Yes, òótọ́ ni, mo gbé continuity yín sá lọ because mi ò ráyè gbogbo rádaràda tí àwọn crew yín ṣe ní location yín yẹn. Wọ́n ń waste time mi, man. Time mi dẹ̀ wà precious sí mi ju gbogbo rádaràda tí wọ́n ṣe lọ yẹn.
Wọ́n waste time tiẹ̀? Wait a minute, ìjọ wo ló dé ná? Ó dẹ̀ gba owó lọ́wọ́ mi, àdẹ̀jọ́ agree iye ọjọ́ tó máa lò. Ó lò tó àbèdè kó tó kúrò ní location yẹn, Lawrence.
Èló ni owó tí ẹ san gan, for God's sake? How much is ₦120,000? Owó fàájì ní fáwà. Mi ò kí máa gbárù owó yẹn o, torí ẹ ní a lot of experience in producing ni mo ṣe gbárù ẹ lọ́wọ́ yín. Mo dẹ̀ máa dá owó yín padà fún yín.
Eh, I'm not surprised. Bí wọ́n ṣe ròyìn ẹ gẹ́lẹ́ mo ṣe bá wọ́n ní ìgbéraga ti gbé ẹ̀, ó ti di ẹ̀wù fún ẹ tó ń wọ̀. No problem, bá mi forward owó mi, kò sí wàhálà, just forward my money to me.
Good, ìyẹn ò ṣe problem. Máa dá owó yín padà fún yín, àmọ́ 100K ni máa dá padà fún yín. Máa fi 20K ṣe owó epo tí mo bọ́n wá sí location yín.
O tún fẹ́ yọ 20,000 mi ẹ, kò sí wàhálà.
Kéde make sure pé ẹ delete gbogbo scenes mi. Ẹ máa rí alert in the next 20 minutes. Excuse me.
Ẹ jọ jẹ́ kí 20 minutes ẹ jẹ́ 20 minutes, ṣùgbọ́n.
Má fi ìwà rẹ bà ògo rẹ jẹ́. Má fi ìwà rẹ bà ẹ̀bùn rẹ jẹ́.
That's it.
Gìràgìrà kọ́ o, gìrìgìrì kọ́ o, gìràgìrà kọ́ o, jẹ́jẹ́ ló láyé.
Ah, in fact, ẹ ṣé gan ni.
Ẹ ní fẹ́mi máníjà yà.
Ẹ̀yin ṣe má worry some other time. Ẹ wò á, inú mi dùn láti rí yín. In fact, I'm so happy. Ẹ má worry, màá pè yín. Ṣé ti gbọ́?
Inú èmi náà dùn láti rí yín.
Wow, ah ah. Hey, inú mi dùn gan ni. Ẹ má worry. Ẹ ṣé gan.
Okay.
Thank you.
Okay. Orí ẹ ti burú o, orí ẹ ti burú. Àwọn ọ̀fà òṣì wà, àwọn ọ̀fà òṣì wà lọ́wọ́ ẹ tó ń jẹ. Tẹ̀ mọ́ ọmọ tẹ̀ wá ọjọ́ tẹ̀ wá wáyé báyìí. Gbẹ́nu ẹ̀ oṣù sọ́run. Àánú ẹ̀ ṣe mí, àánú ẹ̀ ó ṣe mí.
Ah, Lawrence, Lawrence! Ah, bàbá actor ńlá. Ah, ibùdó lọ báyìí. Ibùdó lọ báyìí, ibùdó.
A fẹ́ dé Àdìgbẹ́, tabakú ń bẹ̀, a máa lọ sí òkè.
Ẹ wo bí ẹ tẹ bá tiẹ̀ sọ̀rọ̀, ẹ tẹ bá sọ̀rọ̀, ẹ wo bí bàbá, èmi máa fa irun ara mi báyìí. Ẹ kàn wá máa gbé gbogbo tó bá ti fẹ́ lọ lónìí, ibẹ̀ ni kẹ́ máa gbé wọn lọ. Ó ti
Wow, ó máa ṣe gan.
Ẹ gbà, ṣé tí owó yóò bá tó, ẹ wá bá mi, mo máa fún yín sí, ṣó ti yé? Gbogbo kí tó bá fẹ́ lọ ni kẹ́ gbé wọn lọ. Lawrence, actor ńlá.
Ó ṣe o, Ọlọ́run á pọ́n ẹ lé.
Alábàbí, alábàbí, bàbá.
Thanks very much. Ẹ ṣé gan.
Kò sí problem, kò sí. Lawrence.
Ó ṣe gan o. All right. Ẹ sà. Ẹ ṣé o.
Kò sí problem. Bàbá, ẹ gbọ́ gbogbo bí táwọn ẹ̀ka gbé wọn dé o.
Mi ò tí gun o, mi ò tí gun kẹrọra o.
Ẹ má sáré o. Ẹ má Lawrence.
Ẹ máa bọ̀ sá, ẹ máa bọ̀ sá, ẹ rọra, ẹ rọra sà. Rúbẹ̀ yóò yẹ yín, ẹ rọra, ẹ rọra, ẹ rọra, ẹ rọra jókòó sà. Ojú yín rèé, mo ti ń wá kí n ríru yín láti jọ yìí. Orí TV nìkan la ti máa ń rí yín. Ah, inú mi dùn pé mo rí yín live. Ah, ojú yín rèé. Ṣe rí ibi tẹ́ fẹ́ jókòó sí tẹ́lẹ̀ yẹn? Àwọn ordinary person nírú bẹ̀ yẹn yẹ fún, kò yẹ fẹ́yìn star báyìí. Irú VVIP báyìí ló yẹ fẹ́yìn star báyìí. Irú ta yẹn kò yẹ fún yín. Àwọn ordinary person nírú bẹ̀ yẹn yẹ fún. Ah, inú mi dùn o. Kí lẹ fẹ́ jẹ, kí lẹ fẹ́ mu? Kí n pín àwọn girls yẹn kó wá fún yín, màá order fún, màá sanwó ẹ̀.
Oh, ẹ ṣé gan sir.
Ẹ ṣé gan. Thank you very much.
Ẹ gẹ́gẹ́ sáré lọ pọ̀ wọn girls yẹn wá.
Thank you very much.
Ẹ ṣé. A máa ń jẹ lọ́rẹ̀ẹ́, a máa ń jẹ lọ́rẹ̀ẹ́. Yeah. Báwo ni?
Yes, ṣe ọkọ.
Yeah.
Ẹ jọ̀ọ́, kí lẹ fẹ́ jẹ, kí lẹ fẹ́ mu?
Àmàlà méjì, ògúnfe kan wà òkè fẹ́mi.
Àmàlà méjì, ògúnfe kan. Ẹ̀yin kọ́ sà?
Àmàlà méjì wà òkè fẹ́mi náà. And báwo ni ògúnfe yín ṣe rí?
Ó tóbi dáadáa sà.
Ó tóbi dáadáa.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ fún mi méjì for a start.
Ok. Drink ńkọ́, kí lẹ fẹ́ mu?
Omi wà òkè fẹ́mi.
Ẹ̀yin kọ́ sà?
Ṣé máa ń tọ́tí?
Bẹ́ẹ̀ni sà.
Fantastic. Ẹ jẹ́ n kọ́kọ́ mu mi náà. Tí máa jẹun tán, tí mo mu mi tán, ẹ fún mi ní trophy mẹ́rin for the road.
Mo sà. Just a minute.
Ẹ ṣeun. Thank you.
Ẹ̀ ṣe mi ò léèyàn tó máa sanwó oúnjẹ, ó yẹ kó jẹ extra gan.
No, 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 no. Ògúnfe méjì, kí ló dé? Má má ṣàṣejù bí báyìí.
Ẹ o rẹ́sẹ̀ wèrè òwú, àánú ẹ̀ ṣe mí.
Ó bá mi lójijì.
Ṣé bóun ló fẹ́ sanwó? Ó ṣeé ṣe kí n tún jègún fegan sí tó bá dùn.
Ó bí mi náà lójijì ni o. Ká má parọ́, ó dáa kéèyàn jẹ́ star o.
Kí ló ń sọ yìí? A ṣe máa farabalẹ̀ jàǹfààní ẹ̀ ni. I'm telling you.
Èmi náà máa ma jàmàlà nínú AC.
Ṣe rí gbogbo àwọn tó wà ń ta yẹn lóòótọ́, yọ̀bọ̀ yọ̀wọ̀ ló máa ń làágùn.
Ẹ kú jókòó sá.
Èmi ológun fi méjì. Ẹ jọ omi
Ẹ jọ, mo ń bọ̀ sá.
Ojú òṣì jáde. Èmi sọ fún ẹ tẹ́lẹ̀ pé kọ́ ọ́dà fún ògùn méjì. Màá farabalẹ̀ jẹ́ yìí. Thank you. Ẹ ṣé.
Check so okay, Mo lè mú.
Yeah, that's fine. Yeah, thank you. Jẹun yìí kí máa yìí tó jẹ́ nǹkan láì wá. Tọ́lọ̀ ni. Ṣáàkì onígbàwẹ́ lọ́fíìsì. Ọ̀pá máa gbá ẹ̀ o, máa gbá ẹ̀ o. Ṣáàkì onígbàwẹ́ ni.
Oúnjẹ yẹn make sense.
Ah, oúnjẹ wọn dà. Bó bá ṣe rí ni.
Bọ́ ò mọ mi wá bínú.
Bí mo bá ti wà lọ́rùn mi sí, ni màá jáde ní. Àwọn ọjọ́ tí mi náà tún wá bí mi ò wọ́ bí rí o. Ìta ni máa ń jókòó sí orí gbogbo àwọn tó wà tàbí ṣe láàgùn yọ̀bọ̀.
Ìta yẹn ò dáa rárá.
Kò dáa fún ọmọlúwàbí, kò tẹ̀lé. Kò lè bá mi lára mu ná. Ọmọ ilé ẹ̀ náà.
Oúnjẹ gidi dá lára.
Èmi máa gbé òun kan sí o.
Má ṣàṣejù.
Màá gbógun fi kan sí, màá dẹ̀ fi trọ́fì lé.
Má gba nǹkan tá a sanwó. Ó sì ń yà mí lẹ́nu.
Pé
Àwọ̀kadà ọ̀fẹ́. A tún jẹun ọ̀fẹ́.
Olùkọ́ Ọlọ́run ti bá wa ṣe báyìí. Ọlọ́run ti bá wa ṣe. Sórí láti sìn lọ anywhere tá a bá lọ, a máa ja jàǹfààní Lawrence ni. Ìwọ náà dẹ̀ máa ṣe kí ni kò máa ṣe bí Lawrence Solanke. Àǹfààní yà máa lọ bẹ́ẹ̀ ni. Ọlọ́run bá wa ṣe. Òyì tí mo ya ọ́dà fógun fè méjì sí.
O dẹ̀ parí ògùn fún méjèèjì yẹn.
Ọ̀bọ̀ Lawrence tó ní ojọ́ ni. Ìkan náà àwọn pósítà àtẹ̀lélé. Tètè.
What?
Ṣòde. Èwo yẹ Jordan. Wọ́n lẹ̀ kiri ni. Wọ́n náà ni mo jọ.
Ó tó ní bọ̀bọ̀ ìjọ mi gan-an.
Bàjẹ́ bàjẹ́. Lásán rẹ̀ pé àwọn èèyàn ń ṣì yín mú ni. Èmi gan ò rí irú ẹ̀ rí. Gbogbo nǹkan pátápátá mi ò rí rí sẹ́ẹ̀.
Kí ló dé tó yọ pósítà yẹn?
Ìwọ máa wò ó tí ẹ gbójú. Máa wò ó tí ẹ.
Lóòótọ́ ni bọ̀bọ̀ ìjọ mi kan ṣá.
Gidi gan ni.
No wonder.
Kí ló ń sọ yìí? In fact, next step wa ni wípé wọ́n fún rẹ henceforth wàá máa ṣe bí Lawrence ni. Gbogbo ibikíbi tó bá dé tó bá ti ń pe Lawrence, wàá máa play along ni.
Because mo realize pé ó máa pay wa gidi gan ni.
But èmi ò kí ń ṣe actor náà.
Bójú gbogbo àwọn táwa láyé yìí, actor ni wa. Ayé ìfúnra ẹ̀ táwa yìí, stage tó ti ń act ni. Ṣé o ti yé ẹ̀ ń sìn? Màá bẹ̀rẹ̀ àwọn films yìí Lawrence tó pọ̀. Wàá farabalẹ̀, wàá study ẹ̀. Ṣé yẹ bó ṣe ń sọ̀rọ̀, bó ṣe ń rìn, bó ṣe ń ṣe, wàá study everything.
Ṣé màá dẹ̀ lè get ẹ̀ ṣá?
Wàá get ẹ̀. Kí ló ṣe é tó ní get ẹ̀ gbà tó yẹ kó kú lọ́pọlọ? Ah, wàá get ẹ̀ now. Má mess ẹ̀ up o. Bọ̀bọ̀ yìí, Ọlọ́run gbèjẹ wá fún wa ní rọrùn ni. Ó dẹ̀ better ká utilize ẹ̀. Tá bá ti mú yẹn lọ, then the next line of action, àwọn plans tí mo ní, màá máa unfold ẹ̀, màá máa unfold ẹ̀. Ó dẹ̀ máa jọ wọn. Anytime tí bá ti pè é Sodiq, má dáhùn, má dáhùn. Tí bá pe Lawrence nìkan ni kò dáhùn. Ṣó yẹ bẹ́ẹ̀? Sodiq, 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 Lawrence, Lawrence.
Yes.
Wíní ta bó ṣe máa lọ nìyẹn na Lawrence henceforth.
Chairman, if you will ask me, I would suggest we suspend Lawrence Solanke. Enough is enough.
Bẹ́ẹ̀ ni, chairman, tí association àwọn producer yìí, tí a ò bá lo Lawrence mọ́, káwọ́ ọ̀nà tó fẹ́ gbà.
Chairman sir, èmi ò bá ní kẹjẹ ká fún ní warning.
Wọ́n ní kẹ̀, long thing nìyẹn.
Òótọ́ ni, chairman, ẹ jẹ́ kí a suspend Lawrence kí ọ̀rọ̀ ẹ̀ kó lè kọ́ àwọn tó kù lọ́gbọ́n.
Àbí o, báwo ló ṣe máa gbowó lọ́wọ́ producer tí ò dẹ̀ ní lọ sí location?
Yes, I'm a living witness. I am a living witness. Owó mi sì wà ní ọwọ́ ẹ̀ di bí mo ṣe sọ̀rọ̀ yìí, tí ò fún mi tán síbẹ̀, kò bá mi ṣiṣẹ́ mi.
Ṣé tiẹ̀ rí ìtawà tí ẹ̀ experience location ló pọ̀ jù.
Ṣé ẹ tiẹ̀ tí wá rí location tó bá tún máa jàjà wá báyìí, nínú kó máa kánjú àbí kó tiẹ̀ sọ pé ah, òun lọ síbì kan, òun ṣe kinní kan o. Ẹ wò ó, ó ní kọ́kọ́ ní star tó wà nígboro o.
Bẹ́ẹ̀ ni, ẹ wò, àfi ká fi tiẹ̀ yìí jófin. Tá ò bá ṣe fún àwọn tó kù, wọ́n á ṣe jù báyìí lọ.
Exactly my point.
Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀ látara àpọ̀rọ̀ tẹ́ ń sọ látàárọ̀. Èmi lọ́gán pàápàá mo mọ̀ wípé kò sẹ́ni tí Lawrence tí ò ti ní gbójú ẹ̀ náà àtàjókòó yìí, àti pé tí ò ti ní gbìyànjú láti bà production yìí jẹ́ lára àtàwọn mi báyìí. Àmọ́ mo fẹ́ rọ̀ yín fún kankan nítorí tọ́lọ́, ẹ jẹ́ ká fi eléyìí ká fi pa létí. Àmọ́ tó bá kọ̀ tí ò bá yí padà, tí ò yí padà, àwa mọ̀ the next line of action la máa take lórí ẹ̀. Ṣó ti yé yín? Ẹ ṣé.
Ó dá o, chairman, àwa ti gbọ́ ti yín o.
Ṣẹ́rí, nǹkan tèmi mọ̀ ni pé ìwà ò lè foníwà sílẹ̀.
Bẹ́ẹ̀ ni, Lawrence lè change, kì í ṣèpè.
Àfi tá a bá kọ́ lọ́gbọ́n, ẹ jẹ́ ká dá dúró.
Ẹ ṣé, ẹ jẹ́ ká mú fún un. Báwo wá ní ti joint production tí àwọn fi wọ́n tí wọ́n ní ká ṣiṣẹ́ lórí?
Ah, chairman, àwọn èèyàn máa ti respond dáadáa, kódà mail ti kún. Mo kàn ní ká yanjú eléyìí tó tender.
Báyọ̀, kí ló ń ṣe lórí fóònù látàárọ̀ tí mo ti bọ́ síta?
Mo ń create fake Facebook account lórí ikọ̀ Lawrence ni. Yeah, ṣòyí nọ́mbà tí àti nọ́mbà tèmi ló máa wà bẹ́ẹ̀, but picture Lawrence la máa fi síbẹ̀. So tó bá ti fẹ́ contact ẹ̀, ìsídà kọ́ pé wọ́n àbí kọ́ pé èmi. Ó lọ nìyẹn.
Why?
Why ibi tí bá wo Èkó ló wà jára ẹ̀ náà? Kí ló ń ṣe ẹ̀ náà?
Ah, ah, Báyọ̀, ó burú o. You are too desperate.
Ọmọ jọ jẹ́ kí n gbọ́ràn. Yàrá tẹ́jẹ́ sí ọ̀n program ẹ̀sẹ̀ lẹ́nu ni. Ah, ṣé mi máa pa wá kú lẹ́kọ̀ọ́ ni? Wo máa tún sọ fún pàdé mi kan, ó bá mi wá tripod kan àti àlòkù kámẹ́rà kan. Iṣẹ́ bẹ̀rẹ̀ nìyẹn.
Kámẹ́rà?
Yeah.
Kí la fẹ́ fi kámẹ́rà ṣe?
Stop ṣe bẹ́ẹ̀. Àwa fúnra wa a máa bẹ̀rẹ̀ location tiwa ni. Yes, a máa lọ sáwọn àdúgbò olówó yẹn. A máa lọ pretend pé à ń ya film. Nítorí pé àwọn olówó kọ̀ọ̀kan tó bá ti rí artist tó máa like wọn gan. Tó bá lọ rí ẹ lásán bá, "Ah, Lawrence, ah, Lawrence," wọ́n á appreciate ẹ láti bẹ̀. Contact bẹ̀rẹ̀ nìyẹn. Doors máa open. Kí ló ń ṣe ẹ̀ náà? Ó lè jára ẹ. Tó bá ń gbọ́ jí má sùn, Èkó ló wà yẹn. Ah, àwọn tó bá sùn wọn lè sùn síwájú. Ṣùgbọ́n tó wọ́n tó bá sùn wá sí kí ni wàá sùn síwájú. Use your brain.
Baby, I'm very sorry. Mi ò ṣe nǹkan tó sọ yẹn náà.
Mo ti gbọ́. O ṣe àbò ṣe, màá mọ̀ ọ́n sí. O toast àbò toast ẹ̀?
Mo toast ẹ̀ bọ̀ kò gbà fún mi o.
O toast ẹ̀ kò gbà fún ẹ. Mo ti gbọ́. O mú lọlé àbò mú lọlé?
Mo mú lọlé bọ̀, kò tẹ̀lé mi.
O mú lọlé, kò tẹ̀lé ẹ. O mú lọlé, kò tẹ̀lé ẹ. Ok, o lè ẹ ń bọ̀ lẹ́bọ̀. Máa gbọ́, o mú lọlé, kò tẹ̀lé ẹ. O bọ́ṣọ àbó bọ́ṣọ?
Stop, stop! Ah, orí bẹ́ẹ̀dì ló máa kọ́kọ́ béèrè. Ó yá, action!
O mú lọlé, kò tẹ̀lé ẹ. Ṣé ẹ bọ́ sórí bẹ́ẹ̀dì àbí ẹ jọ bọ́ sórí bẹ́ẹ̀dì?
A bọ́ sórí bẹ́ẹ̀dì, bọ̀ owó a ṣe anything.
Ẹ bọ́ sórí bẹ́ẹ̀dì, ẹ ṣe anything, àmọ́ o bọ́ṣọ, òun náà bọ́ṣọ.
No, èmi bọ́ṣọ bọ̀ òun ò bọ́ṣọ. Èmi nìkan ni mo daṣọ bora, òun ò daṣọ bora.
Daṣọ bora. Àmọ́ ẹ ṣe kíní tà ń wí yìí. Ẹ ṣe.
A ṣe bọ̀ ọkàn mi ò sí ńbẹ̀.
Ẹ ṣe, ọkàn ò sí ńbẹ̀. Kò sí problem.
Stop! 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 Thank you, thank you, thank you, thank you. Thank you, thank you. Oya, let's do another one. Right, right, right. Shot mi la fẹ́ mú sí. Oya, let's do another one.
Igi nǹkan.
Wàá dá igi yẹn padà síbẹ̀. So, this is, alright. Sọ pé so count two after action.
Okay, sir.
Action!
Baby, I can't wait anymore.
Four.
Mi ò lè wait ká parí NYSC wa, ká wá get married straight.
Are you serious?
I'm damn serious.
You want to get married to me?
Of course.
Oh, I can't wait. As in, oh, mo bó ṣe rí nínú mi. As in, as if you've read my mind. Mo, I can't wait for you to just tell me that, baby, let's go to the altar and marry me. I swear to God.
Really?
But my dream was to get into it.
Okay.
I bought my dress, your suit, in fact, shoes tá máa wọ̀, mo ti get everything.
So Paris tó lọ last time yẹn, nǹkan tó lọ rà nìyẹn?
Yes now.
No, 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 no. Mi lè wait ká get married nísinsìnyí.
Seriously?
Please.
I can't wait too.
I can't wait as well.
And you know I love you. You know how much
I love you so much.
Stop, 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 stop. No, I don't understand. Kiss you real. For real. You are going like that. What lanu? That's what I want. That's what you go like, oh my love, that's it.
Ṣé àwọn abá so pọ̀ nǹkan?
Yeah, that's what I want.
Ah, mo máa ń gbádùn àwọn eré yín tẹ́ máa ń ṣe yẹn o. Ẹ kú eré o, ẹ kú eré o. In fact, mo máa ń enjoy all of you, particularly you, Mr. Lawrence.
Ah, ẹ ṣé gan ma. Mummy, eré kọ́ là ń ṣe o, iṣẹ́ gidi là ń ṣe o. Iṣẹ́ gidi là ń ṣe.
Òótọ́ dẹ̀ ni, òótọ́ lẹ sọ. Iṣẹ́ ni, iṣẹ́ dẹ̀ lẹ ń ṣe, a dẹ̀ ń gbádùn ẹ̀. You are doing so well.
Thank you very much, ma.
Èyí tí mo dẹ̀ wá rí yín yìí, ó dùn mí gan-an, kò káwó mọ́ mi lọ́wọ́ rárá, but ó dà ní pé nínú mọ́tò mo ní àwọn change díẹ̀ díẹ̀. Ẹ jẹ́ kí n lọ check. Mo ń bọ̀, ẹ jọ̀ọ́, just
Thank you, ma. So at that point, tó bá ti sọ pé, yeah, baby, mo ti ra gbogbo nǹkan tẹ́ bá click, I want that real kiss because I want the shot from here. The real kiss, that's what I want. All right, go.
Okay, sir.
Action.
Baby, I need to ra everything that I need. I can't wait.
I can't wait as well.
Oh, baby, you know how much I love you.
I love you too.
Give it to me. Yeah, like that. Yeah. Oh, cut, cut, cut it, cut it.
Mr. Lawrence.
Thank you, ma.
My pleasure. I appreciate iṣẹ́ tẹ̀ ń ṣe. Keep up the good work.
Ẹ ṣé gan ma. Thanks very much, ma.
Thank you, ma.
Thank you very much, ma. Thank you very much.
You're so nice.
All right, all right, all right. My actor, do you want me to keep that for you?
No, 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 no.
Come on, I'm distracted.
Mo wà okay.
Are you sure?
I'm sure.
All right, so we're gonna take that again. Yeah. Oh yeah, no, lipstick. Eh? We now start again from that. I want the shot from Ibi ẹ̀yìn.
lipstick náà ló ti kún gbogbo ẹ̀.
All right, all right, go, go, go. That's fine, that's fine, that's fine. Láti ìsàlẹ̀ ni. All right.
Baby, I can't wait.
Action!
Oh, baby, I can't wait.
I can't wait as well.
You know how much I love you.
I love you too.
Tá bá kúrò bíbá yẹn, jẹ́ ká lọ sí bàrà. Ṣe yẹn láì pa àwọn olówó bíbá yìí fẹ́ máa dá.
Owó yẹn pọ̀ o, 30,000 ni.
Yorùbá àgbà bó ṣe 30 bay bó ṣe wà yẹn.
30 bay.
Bó ṣe wà yẹn sìn fún wa, máa ṣe kí ni? A máa tẹ́ pẹ́ láti bí lọ. Ah, kí ló ń ṣe náà? Kí ló ń ṣe ẹ? Ah, má bínú sí ẹ o.
Ìtì láìkò owó Kí ni?
Má bínú sí ẹ o.
Àwọn ọmọ yẹn. Gbogbo Gbogbo gbàlódé.
All right, now let's go.
Àwọn ti Lawrence. Bílẹ̀ báwo eléyìí.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, à ń ṣiṣẹ́ lọ́wọ́, ok? So ẹ sún mẹ́yìn.
Ẹ ṣé eré ló rò báwa ń ṣe bí báyìí? Mo rò pé wọ́n láì tí etí ẹ rí. Ọgbẹ́ni, owó tó kó fún ẹni kó kó tàwa fáwa o.
Ẹ farabalẹ̀, owó wo lọ kó fún ẹ? Wọn kún nǹkan kan fún mi o.
Yes, nínú oṣù bẹ́ẹ̀ dákẹ́ bẹ́ẹ̀, ó yá wèrè ni, wọ́n là bá wí ni, níta bá wí ni, á dá sí nǹkan tí ò pẹ́.
Ta ló mọ̀ ìyá ẹ̀ rí? Aláyé Lawrence mọ́ wọn fara jàre.
Mi ní sùúrù, ṣe rí bá ṣe wà yìí sìn, à ń ṣiṣẹ́ lọ́wọ́ ni. Bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ ti ń disturb wa.
Ok.
Ṣé ti yé yín sìn? Àti pé kò sówó kankan lọ́wọ́ wa for now. Ṣé ti yé yín sìn? Ẹ jọ.
So báwa ṣe ń bọ̀ yẹn ṣe ló dàgbà kó wọ́n jáde.
Láyé mo wá, èmi gangan lèmi, wọn ò ní fẹ́ lómi ṣe mí, èmi gangan lèmi, ayédèrú máa lọ, èmi gangan lèmi o, láyé mo wá. Gèǹjẹ kọ́, àgbélẹ̀rọ kọ́, gèǹjẹ kọ́ o, ayédèrú máa lọ, gèǹjẹ kọ́, àgbélẹ̀rọ kọ́, gèǹjẹ kọ́ o, ayédèrú máa lọ. You wanna be like me, you can never be like me, 'cause there's no one like me.